Wahala no dey finish. Àwọn Fúlàní, wọ́n ti kọ petition lọ fún Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti gbé lọ sí kóòtù Ṣèyí Mákindé.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Ohun tó ń ṣẹlẹ̀, níbi tá a ti máwọn òròyìn tó jójúlówó wá fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ò ní máwọn òròyìn tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ pín káàkiri. Ẹ wá nǹkan fìdílé kájọ gbóhun tó ń ṣẹlẹ̀ níkànnì yìí.
Wahala no dey finish. Àwọn Fúlàní, wọ́n ti kọ petition lọ fún Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti gbé lọ sí kóòtù Ṣèyí Mákindé. Àwọn Fúlàní tí wọ́n ń jí wọn gbé ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń pààyàn, tí wọ́n fi tipátipá báwọn èèyàn wa sùn, wọ́n là gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ń sọ̀rọ̀, wọ́n láwọn ò lè fara mọ́ o. Wọ́n ní kí Ṣèyí Mákindé yáa gbé ìgbésẹ̀ lóní kíákíá, lóní kánmọ́ńkóbó, lóní wàràǹṣeṣà. Wọ́n ní Ṣèyí Mákindé must do something o. Petition àwọ̀ta, petition àwọn Fúlàní. Ẹ bá mi sọ fún wọn pé petition àwọ̀ta Fúlàní, petition àwọ̀ta. Ọlọ́run ogun gbọ́. Ah, seventh lè ní. Ẹ máa explain táyà o, ẹ̀yin Fúlàní yẹn. Ẹ máa explain, explain, explain táyà, no evidence. Ẹ explain débi wípé á sú ẹ̀yin fún ara yín, no evidence. Ah. Lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, kí ni Ṣèyí Mákindé máa ṣe? Mo jẹ́rìí Ṣèyí Mákindé, kò ní fi aṣọ rú ẹ̀, kò ní fi ṣẹ́ eégún. Ṣèyí Mákindé ò ní jẹ́ fi aṣọ rú ẹ̀ ṣe orò. Yorùbá ni wá, Yorùbá nìran wa. Ẹ̀yin tèmi, bó o nílé ńkọ́? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time. Tí ṣòyí bàbá yín Yorùbá wuyì lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Lẹ́yìn yẹn, bọ̀dá Peter Obi, Mr Giringori, the Giringori Peter Obi, ó lóun lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, òun ló wáá jẹ speaker. Peter Obi ti jẹ speaker fún Yorùbá land nísìn, àbí ká sọ pé ó jẹ speaker fún Ọ̀yọ́ State nìkan. Ó lóun lọ sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé láwọn ọmọ tí wọ́n jí gbé ní Ẹ̀sìẹ̀lẹ̀ ní Ògbómọ̀ṣọ́ slash Ọ̀yọ́ State, àwọn ọmọléèwé tí wọ́n jí kó, tó ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa ńlẹ̀ Yorùbá, tó ń ba Yorùbá nínú jẹ́ gan, tó ń jẹ́ nǹkan ìtìjú, nǹkan ríra, wípé irú eléyìí ò ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rí, kán mú ọmọ Yorùbá, kán da dùbúlẹ̀, kán dẹ̀ dú lọ́bẹ lọ́rùn. Àgbọ́rọ̀ ẹ̀rí ńlẹ̀ Yorùbá kó tó wá sí on live program. Àsìkò Ṣèyí Mákindé ló ṣẹlẹ̀, àríwó ẹ̀rí tí Ṣèyí Mákindé fún ara rẹ̀ sọ pé ó bà òun nínú jẹ́. Ó lóun ń gbìyànjú láti lọ gba àwọn ọmọ tí wọ́n jí kó. Bí rọ́ ni bóòtọ́ ni, oníkùn ló mọ̀ọ́kà. Tèmi Yorùbá wuyì ni pé má fàwọn èèyàn wa play politics, ìyẹn là ní gbà. Mr Giringori Peter Obi, ó ń bẹ́ o. Tó bá ń gbàdúrà wípé kí Ọlọ́run má yẹ kó kó àgbákò ní ayé ẹ̀, ní gbogbo ìgbà tí ẹ̀dá bá ń gbàdúrà pé Ọlọ́run ò ṣàánú o, má yẹ kóun kàgbákò, má yẹ kóun ṣìṣe o, má yẹ kóun rí dààmú o, kó máa gbàdúrà pé Ọlọ́run o, má jẹ́ kóun ṣe Yorùbá. Kò dẹ̀ ń gbé kíní sí 7, dẹ̀ ń padà sí 6. Ah ah, Peter Giringo, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú fún mi. Ah, July 7th la wà náà, ó dẹ̀ à ń bọ́ sí 6 lẹ́ẹ̀mẹ́wàá. Tí wọ́n bá ń ṣe àdúrà láyé ẹ̀ pé Ọlọ́run yẹ kóun kó àgbákò, kó má dààmú, kó má fòrò, kó má fìtínà, kó máa gbàdúrà wípé Ọlọ́run o, má jẹ́ kí òun ṣe ìran Yorùbá. Even àwọn Bìrìtìkó tó dà wá pọ̀, wọ́n máa ń kọ iyán Yorùbá, wọ́n máa ń fi ewé bò ni.
Yorùbá, a lè máa bára wa jà, ká máa géra wa jẹ o, ṣùgbọ́n tó bá di wípé ó di woro sí woro, ó di kọ̀rọ̀ sí kọ̀rọ̀, òun lórin kan ṣe wá pé a ó ṣòro ilé wa lálájọbí fi lẹ́nu níbẹ̀ o, jọ̀rẹ́ kòríkòsùn lọ. Peter Obi, tó o bá lè ṣàtúnṣe, kò mú reverse. Ìwọ kọ́ ló máa speak pé kí Tinubu bọ́lẹ̀. O sọ pé o lọ sí ọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́ State, ẹ lọ sọ̀rọ̀ nípa insecurity tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Oní governor Ọ̀yọ́ State wá sọ, you said the meeting lasted over 2 hours. So nínú over 2 hours meeting yẹn, discussion ìwọ àti Ṣèyí Mákindé nìkan ni wípé Tinubu ò tí ì pe Ṣèyí Mákindé lórí fóònù. Nǹkan tí Peter Obi wá sọ fún wa nìyẹn o. Ó ní Tinubu, ó ní Ṣèyí Mákindé sọ wípé Tinubu ò tí ì pe òun lórí fóònù. Peter Obi, Mr Giringori, kò funny, kò funny. Ẹni tí Yorùbá wuyì, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka lẹ́kú dédé àsìkò yìí, according to the time tí Ṣòyí bá bá yín. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Yorùbá Wuyì. Peter Obi ní kí Tinubu kó lọ resign, ó ní kó lọ rọ́kúnlé. Ó ní Tinubu ṣe é, kó ní kò rí ṣe, ó ní kó lọ resign. Ìyá àánú Peter Obi dẹ̀ ṣe mí. Peter Obi, you are too desperate. You are too desperate for power. Àti bá ti wà too desperate for power, ẹ má fi ẹnìyẹn sí power, because desperation yẹn ò ní jẹ́ kó ní conscience. You are too desperate. You talk too much. You lie too much. As a man, mi ò bóyá grown up man dẹ̀ ni ẹ́. As a grown up man, you don't supposed to talk too much. For you to say Tinubu kó lọ resign, ha, how now, Peter Obi? This is Yoruba land. We are trying our best, our possible best as Yoruba people láti make sure wípé insecurity tó gba gbogbo ilẹ̀ Haúsá kan, tó mú part of Igbo land, tó gbà kan, kó má ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. We are trying our possible best. Àwa tá à ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì Yorùbá Wuyì, mí ìsún mí wò, kò ń ṣe torí nǹkan méjì, torí ilẹ̀ Yorùbá mi ni, Yorùbá mi, torí Yorùbá ni mí, ìran Yorùbá ni mí, ìran aládé, ìran tí Bìrìtì tí gbogbo àgbáyé wọ́n máa ń gúnyán wa, máa ń fewé bò ni. Peter Obi, ẹni tó máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa wò. If you will tell us what we will do in Yoruba land, I'm going to show you guys a video here. That please share this video to Peter Obi and his likes. Let them see this video. Peter Obi should go and settle this first. Then àmọ́ wá sọ́dọ̀ àwọn Fúlàní tí wọ́n kọ petition sí Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹ má jẹ́ alábọ̀dé ńlẹ̀ Yorùbá o. Please, Ṣèyí Mákindé, ẹ má jẹ́ alábọ̀dé fún ilẹ̀ Yorùbá. Wọ́n máa sọ wípé ọmọ náà máa ń rán síná. Tó bá fẹ́ ṣe anything fún wọn nílẹ̀ Yorùbá, wọ́n ní Yorùbá náà máa ń lò fún Yorùbá láti bá Yorùbá jà. Governor Ṣèyí Mákindé, ẹ má jẹ́ alábọ̀dé fún ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n sọ wípé Ọ̀yọ́ tún dé, Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀, Ọ̀yọ́ náà ní gbogbo ẹ̀ ti máa ń ṣẹlẹ̀. Ẹnu ń kùn yín jù ní Ọ̀yọ́ yẹn, ẹnu ń kun Ọ̀yọ́ jù, ẹnu ó ń kun Ọ̀yọ́ púpọ̀ jù. People talk a lot about Ọ̀yọ́ State nípa àbọ̀dè. Ẹ jẹ́ kó mọ lórí tí Governor Ṣèyí Mákindé àti pé ẹnu ń kùn yín púpọ̀ sà. Governor Engineer Olúṣèyí Mákindé, ẹnu ń kùn yín gan-an. Yorùbá ń fi ẹnu kùn yín. Ànúbi tọ́rọ̀ dé dúró yìí nísìn, ṣe rí, Ọlọ́run ló máa ń tò, kò kì í ṣèyàn. Ṣe rí máà tí wọ́n ń pè ní Sunday Igboho yẹn, máà tó kọlà yẹn, ẹ jẹ́ kí n gbé picture ẹ̀ wá nù. Máà kan báyìí, ẹ mọ máà yẹn tí wọ́n ń pè ní Sunday Igboho, ó kọlà báyìí. Ẹ kí n gbé picture wá fún yín kẹ́lẹ́ bá fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ kí n ṣó ẹ̀ fún yín. Olè ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé dá mọ̀? Ṣé mọ máa yìí?
Ẹ mọ̀ kí lorúkọ ẹ̀? Orúkọ tẹ́yin bá fẹ́ tẹ́ bá mọ̀ sí, ẹ bá mi pè lórúkọ yẹn. Èmi máa ń pè ní Májàsọ́lá tíá, Àdìsá tíá, ọmọ aládìkún tíá. Governor Ṣèyí Mákindé, Májàsọ́lá tíá lẹ́yìn náà mọ̀ sí. Ìgbòho ìṣà, Májàsọ́lá tíá. Governor Ṣèyí Mákindé, ṣé ọ̀gbẹ́ni tẹ̀ ń wò yìí, bàbá ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn orúmọlẹ̀ ilẹ̀ Yorùbá ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí fẹ́ńsà tó bá larí mọ́ tírélà, fẹ́ńsà ló máa bàjẹ́ o. Tí tírélà bá tó wá larí mọ́ fẹ́ńsà, èwo ló máa bàjẹ́ náà méjì? Ṣẹ́ni tẹ́ ń wò yìí, Elédùmarè ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, kò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀ láyéláyé. Àwọn Fúlàní wọ́n kọ petition, wọ́n gbé wá fún yín. Mo rí fídíò tẹ́yìn náà fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ká tó lọ sọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàyíká, kọ́kọ́ sọ̀rọ̀ nípa Tàkànbí ọmọ olódòdẹ Tinubu. Ìlú le lóòótọ́, ìpànìyàn ń jà lọ́tùn lósì, ariwo pa wọ́n o, wọ́n jí wọn gbé o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwo, ó wà lọ́tùn lósì. But Peter Obi, you are too desperate. Ara ni ẹ jù. Ara ìdé ipò yẹn, ó dàbẹ̀ ni pé ó mú okùn ẹ̀mí ẹ̀ dání ni. Presidency Nàìjíríà, ó mú okùn ẹ̀mí Peter Obi dání, liver àti kidney. Ó wà ní Aso Rock, ó fẹ́ lọ gbà ń bẹ̀. Peter Obi liver and kidney is in Aso Rock, so he's too desperate to go there. Before, let me show you first. This is Peter Obi. Orire kidnapping. I'm shocked. Tinubu hasn't called Makinde Peter Obi. Peter Obi, get out, get out. Peter Obi, get out. Get out of here. Get out, Peter Obi. Tá ń pè ẹ́ sọ̀rọ̀? Ta ló gbẹnu ajá ẹ̀ bọ̀ mí? Ta ló gbé ẹnu ajá Peter Obi sínú ìgbẹ́? Ta ló pè ẹ́ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Bàbá mi, Ọlọ́run bá mi kẹ́ mi mọ̀ kó máa sọ eléyìí tí mo ti ń sọ lórí péèjì yìí. Tó bá sọ fún bàbá mi wípé ìwà tẹnìkan ń jà, ẹ̀ kí ń kíra yín, á béèrè lọ́wọ́, á ní kí ló dé? Tó bá ní àkó kí ń kí mi nì. Bàbá mi á ní kí ló dé tí wọ́n ò kí? Ìgbà tó wọn ò kí ẹ, kí ló dé tí wọ́n ò kí? Òun mọ̀ kò kí ẹ. If Tinubu did not call Ṣèyí Mákindé about the Oríire kidnapping, why tí Ṣèyí Mákindé ò pe Tinubu? Wọn kì í ta àgbà lọ́jà, wọn máa fi ń rẹ́ ọmọdé jẹ ni. Àzúmì o, kò sàdónù bóyá pera wọn tí wọ́n wá gbé ẹnu ẹ̀ wá síbẹ̀. Àzúmì pé Tinubu ò pe Ṣèyí Mákindé, why tí Ṣèyí Mákindé ò pe Tinubu? Ìyẹn ló wá tẹ́lẹ̀ gbá, ló tẹ́lẹ̀ wọ́, ẹ̀ ń pe press release, lẹ́ ń tó ìtìlé lórí. Obi, Yorùbá land is not where you will gain me more bí gullible followers, not in Yoruba land. If 1% of Yoruba people are, if people are following you from Yoruba land, they might be 1%, 1% of Yoruba people ló máa follow ẹ. And ó tún máa wá dé certain stage, Yorùbá, this is who we are. Èmi bá ṣe wà nísìn, èmi àtàwọn tayọ jẹ́ àwọn tí wọ́n like mi, tí wọ́n ń wo show yìí, Ọlọ́run má jẹ́ kára bó pé kíní kan ṣe ọ̀tá mi níbí nísìn. Àwọn náà wọ́n máa pè, ah, kíní kan, this is Yorùbá, a lè bára wa jà, ṣùgbọ́n àjàjà kákú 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 kákú. Peter Obi, kidney ẹ tó wà ní Aso Rock àti liver ẹ tó wà ní Aso Rock tó fẹ́ lọ mú, kó tó lọ mú, I'm gonna quickly show you this video here. Let me see. Ah, Peter Obi, farabalẹ̀.
Killing people. I'm a Fulani. I will not be happy.
Peter Obi, kidney Peter Obi wà ní Aso Rock, ó fẹ́ lọ mú kidney. But before you go to Aso Rock to take your kidney, Peter Obi, listen to this.
Fulanis are killing people. I'm a Fulani. I will not be happy to be seeing of my own tribe, everybody calling on them that they are killing, they are killers.
Peter Obi, àwọn tí wọ́n jẹ́ ọmọ Fúlàní ni wọ́n ń sọ̀rọ̀ yìí. In Nigeria, we have one common enemy. Ọ̀tá ẹyọ kan ni gbogbo wa ní ní Nàìjíríà yẹn. Even I can say in Africa, generally in Africa, one common enemy lóníkálukú ní.
Tí wọ́n wọgbó, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń wọlé, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń woko, tí wọ́n ń pààyàn. You don't want to face that because you are desperate. Your kidney, your liver, even your heart, wọ́n ti ṣe surgery, wọ́n ti yọ gbogbo ẹ̀, wọ́n ti gbé sí Aso Rock. When this happened.
Good people of Oyo State, the last 20 hours have seen our dear state thrown into mourning as we lost their lives and properties in a blast that occurred at Bodija. As I stated in a brief release early this morning, preliminary investigations have traced this blast to the storage of explosives by illegal miners at a house on Dejo Oyelese Street, Bodija. Since yesterday, our security agencies, our first responders, emergency services, and all other relevant agencies have been working diligently as they carry out search and rescue operations. Just this morning, another individual was recovered alive from the rubble. I want to assure, just like the emergency team members have validated, search and rescue operations will continue until all lives within the vicinity of the blast are accounted for. We are aware that aside from the immediate perimeter of the incident, people as far as 25 kilometers away may have been affected physically or psychologically. We have therefore put the Emergency Operations Center, which is being headed by Professor Temitope Alonge, to coordinate all search and rescue efforts. I would like to appeal to our people to remain calm as we do everything possible to provide succor to everyone concerned. There are numbers that have been provided to reach out to the Emergency Operations Center. I know the 615 is operational, but you have additional numbers, 0704 994 8057 and 0814 767 2009. If you have any information regarding any persons who may still be trapped within that perimeter, please call that number and we will respond to you. Also, let me use this opportunity to appeal to anyone still staying in any of the houses within 250 meters of Ground Zero to move out to government provided accommodation until we check the structural integrity of the buildings in this area. Well, at the same time, unscrupulous elements who may want to take advantage of this disaster to carry out any form of looting should be warned, because I've asked the security agencies to deal decisively with anyone trying to loot. So they've been placed on high alert to ensure that there is no breakdown of law and order. We will continue to provide regular updates regarding the actions we are taking through the Emergency Operations Center and our various feedback channels on and off social media. The further update we can provide at this time is that we have information regarding the company that was using that residence to store explosives. Rest assured that all that were involved directly and indirectly in bringing this tragedy upon us will be brought to book.
Thank you, Ṣèyí Mákindé. Bá mi dúró ń bẹ̀ yẹn. Peter Obi, Mr. Giringori of Anambra State, Tí heart àti liver ẹ̀ wà ní Aso Rock, tó fẹ́ lọ gba heart àti liver ẹ̀ kalẹ̀, tó jẹ́ wípé kó wá mú Yorùbá méjì kó forí wọn gbára wọn ló ṣe máa ráyè dé Aso Rock, which you have failed woefully. Peter Obi, ó ti fail. Nígbà tí kinní ìṣẹ̀lẹ̀ ní Ìbàdàn, tó ní explosive ṣẹlẹ̀, tí Ṣèyí Mákindé sọ wípé àwọn tí wọ́n participate nínú kinní, either directly or indirectly, will be brought to book. Did Ṣèyí Mákindé call Tinubu or Tinubu call Ṣèyí Mákindé before 50 billion or 30 billion was paid from Tinubu to Ṣèyí Mákindé? Where were you, Mr. Giringori of Anambra State? Mr. Giringori of Anambra State, when explosion ṣẹlẹ̀ ní Ìbàdàn, and Ṣèyí Mákindé as ọmọ to Tinubu as baba, that are both Yoruba people, when they get connected and 30 billion or 50 billion, according to them, was paid, how did they contacted themselves? How come? Báwo ni 30 billion or 50 billion ṣe dọ́wọ́ Ṣèyí Mákindé? If not for Fáyọ̀ṣe, ṣá máa gbọ́ anything? Báwo ni wọ́n ṣe get connected tí wọ́n fi fúnra wọn ní owó? Tó bá ti wá ń ṣe nǹkan fún yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn bá ti wá ṣe mọ́, ẹni yẹn ti dìkà, ó ti di ẹni bí. Wọ́n jíyàn gbé lóríire local government. Ìwọ wá bọ́ ta, ó ní your surprise ni wípé Tinubu ò pé Ṣèyí Mákindé kí Tinubu lọ resign. You chop winch, Peter Obi. Ṣé na winch you chop àbí òfògùn sẹ́nu wá sọ? Explosion Bódìjà, God bless you, bàbá mi. Explosion tó ṣẹlẹ̀ ní Bódìjà, báwo náà ṣe sọ 50 billion àbí 30 billion láàrin ara wọn? Were you there? Where were you? Giringori, Giringori of Anambra, ẹ bá mi tag ẹ. Peter Obi, Giringori of Anambra State, Mr. Desperado, where were you when Tinubu gave them Seyi Makinde 30 billion? Even though they were saying it's 50 billion, where were you? If your heart, your liver, your kidney, even your eyes is in kí lorúkọ ẹ̀, Aso Rock, o lè dismantle ilẹ̀ Yorùbá o. A máa Yorùbá ni wá, ìran kan ni wá, ẹ̀yà kan ni wá. Ọ̀yọ́ people can live in Abẹ́òkúta, Abẹ́òkúta can live in Ogun State, Ogun can live in Lagos State. Anambra cannot buy land in Enugu. Enugu cannot buy land in Onitsha. Peter Obi, go and sit down one place. Ló wá bìjòkó sí Gómìnà Ṣèyí Mákindé. Ẹ má yẹ kí wọ́n lò yín as tools against Tinubu o. Ẹ má yẹ kí wọ́n lò yín as tools against ilẹ̀ Yorùbá o. Ẹ má yẹ kí wọ́n lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ burúkú against, because ọ̀rọ̀ Sunday Igboho sì à ń bọ̀ lórí ìyẹn náà. Máa gbé picture jáde, máa gbé petition jáde tí wọ́n kọ sí Ṣèyí Mákindé against Sunday Igboho, àwọn Fúlàní. Ṣèyí Mákindé ní kétéjì sọ́fìn, ọlá kétéjì sọ́fìn. Tójú ò bá ti kété, ẹ ṣe jẹ́ kójú ti ọ̀fìn. Nígbà tí ṣe pé ẹ̀yin nìkan lè wà láàárín ìlú. Ṣèyí Mákindé, nígbà tí pé ẹ̀yin nìkan ní Yorùbá, ẹ̀yin nìkan lọmọ aládé tẹ wà láàárín ìlú, kì í ṣe ẹ̀yin nìkan. Ẹ má jẹ́ kí wọ́n fi yín kaskọ́ọ̀sì. Ṣèyí Mákindé, ẹ má ẹ̀kan lò yín as irinṣẹ́ burúkú against ilẹ̀ Yorùbá. Ṣèyí Mákindé, ẹ ṣe mẹ̀dọ̀. Tí kókó bá ń fẹ́ yín lẹ́fẹ̀ẹ́, a kì í jẹ orí ìmàdò. Bá wá jẹ orí ìmàdò wọn láwùjọ kóńdó la gbọ́dọ̀ lọ. Àwọn kan tiẹ̀ sọ wípé a lè lọ sáwùjọ kóńdó. Wọ́n ní ṣùgbọ́n tá a bá débẹ̀, wọ́n ní ká débẹ̀, ká fi ká mọ̀ wọn ara ẹni. Ó ní Yorùbá sọ. Ẹ sáré pílẹ̀ ọmọ Ìgbò kan fún yín ná. A sì lọ sọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Ẹgbọ́n nǹkan tí Fúlàní yẹn sọ. Fúlàní yẹn sọ wípé àwọn làwọn ń pa èèyàn. Ó ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Fúlàní, olójúgan ń tì òun wípé ìran òun ló ń pààyàn.
Now I'm gonna bring another ọmọ Igbo for you.
Igbo guy. There is this Yoruba proverb that I love so much. But before I say the proverb, let me greet my fellow Igbo people. Igbo bụ Igbo, ekele m unu. Ya dịkwara nwoke na mma, ya dịkwara nwaanyị na mma. Chineke bụ onye kere n'igwe ka e gwara niile ga-enye anyị niile aka nchawa n'aha Jizọs. Ise. The proverb goes thus. Ìyàwó tá a gbé lóṣù àgà tí ń fi yán mọ́lé yóò bá ń bẹ̀ lórúkọ ọmọ rẹ̀ ó máa jẹ́ òun rówó ní ìsìn ó máa fi tàǹkà mọ́lẹ̀ kó o ralẹ̀ kó o ralẹ̀ pamọ́, torí pé ẹ̀yin Yorùbá tó máa ń pòwe máa sọ pé bóòní ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ ló jẹ́ kí babaláwo máa dá fọ́ ọ̀run ọ̀run. Àwa ni àárí mi lọ́la, Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ kò tí kú ó ń di àrò. Gbogbo bá a ṣe sọ fún ọ sọ fún ọ ọjà kankan bòtí àti fiọ́lẹ̀ o, torí pé ẹnìkan kì í fi dáa pa hun, bẹ́ẹ̀ sì ni àyè fìgbọ́n pàgbín. Ṣùgbọ́n má gbàgbé pé ìyàwó tá a gbé lóṣù àgà tí ń fi yán mọ́lé yóò bá ń bẹ̀.
Governor Ṣèyí Mákindé, òwe yìí, òwe tí ọmọ Ìgbò yìí pa, ẹ̀yin ló bá wí. Ìyàwó tá a fẹ́ lóṣù àgà tí ń fi yán mọ́lé yóò bá ń bẹ̀ lórúkọ ọmọ ẹ̀ ọmọ jẹ́. Ẹ̀yin lè wá ń bẹ̀ lẹ́ni o, ẹ̀yin lẹ ń ṣèjọba lẹ́nìí. Tí bàbá wa gbára yín wọlé Yorùbá, tí Fúlàní gbára yín wọlé Yorùbá in a negative way, ìyàwó tá a fẹ́ lóṣù àgà ni o tó ń fi yán mọ́lé yóò bá ń bẹ̀ lórúkọ mi máa jẹ́. Yorùbá ò dẹ̀ kí ń gbàgbé nǹkan. Yorùbá máa ń yá oríkì òwu, wọ́n máa ní òwu ò kí ń ránró, àwí ìmẹ́nu kúrò ní tòwu. Yorùbá burú débi wípé tí wọ́n bá nífẹ̀ẹ́ èèyàn lọ́wọ́, ìwọ tó bá gbé ẹnu sónítọ̀hún, tó bá against ẹ̀, Yorùbá lè ba tiẹ̀ jẹ́. Ẹ wo ohun tó rọra ṣẹlẹ̀ láàrin Gani Adams àti Sunday Igboho níjọ́wọ́. Ṣé mo pé mo bọ́ta mo ṣe ṣòfò àwọn Gani Adams, mo ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe mẹ̀dọ̀. Ọlọ́run ń gbà fún Sunday Igboho lọ́wọ́lọ́wọ́. Ìfẹ́ Sunday Igboho ó intoxicate àwọn Yorùbá lọ́wọ́lọ́wọ́. Mo ní tẹ́ ń fà yìí, agbára yín ò ní ká. As of today, mo ṣe fíṣọ yẹn, ṣó ti dòṣù kan, ó ti ju ọ̀sẹ̀ kan lọ. Ṣé agbára àwọn ọmọ Gani Adams ṣó ká àyè àwọn tí wọ́n ń bọ̀tà fún Gani Adams lórí ọ̀rọ̀ Sunday Igboho? Tí Yorùbá bá nífẹ̀ẹ́ èèyàn lọ́wọ́lọ́wọ́, tí Yorùbá bá nífẹ̀ẹ́ èèyàn lọ́wọ́lọ́wọ́, má kọ lọ nítọ̀hún o. Tó bá ti ń ṣàdúrà, Ọlọ́run má jẹ́ kàgbákò, Ọlọ́run má jẹ́ ń ráburú, Ọlọ́run má fàbúrú ṣe mí, má fi dààmú kàn mí, má jẹ́ ń rí dààmú o. Máa ṣe àdúrà pé Ọlọ́run má yẹ kó ṣe Yorùbá. Tó o bá ṣe ìran Yorùbá, òun ò kí ọ̀rọ̀ àwí ìmẹ́nu kúrò ní tòwú. Yorùbá, Yorùbá, Yorùbá. Ṣèyí Mákindé, ẹ jẹ́ ṣọ́ ara yín, ẹ jẹ́ ṣọ́ ara yín kẹ́ lè sọ dáadáa. Orí àpèrè tẹwà yẹn, kẹ́ lè bọ́lẹ̀ dáadáa. Ẹ jẹ́ ṣọ́ra yín. Wọ́n ní táláàmù ò bá lanu, àtòkìrì ò bá lanu, aláàmù ò ní wọbẹ̀. Peter Obi máa announce kí iṣẹ́ ìkí Tinubu bọ́lẹ̀, ọ̀dọ̀ yín ló wá wá. Tinubu ò pé Ṣèyí Mákindé láti jọ́ tí òun surprise, ó shock òun pé Tinubu ò pé Ṣèyí Mákindé láti jọ́ sí ọ̀rọ̀ kíní ti ṣẹlẹ̀ tí wọ́n ti pààyàn. Ẹ̀yin tèmi, mo kí yín, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka lẹ́kú dédé àsìkò yìí according to the time tí òyìnbá bá yín. Tẹ́ bá ti ń wo orí show yìí, ẹ máa bá mi like ètò yìí, ẹ máa bá tẹ thumb up lórí show yìí, ẹ máa bá wa, because lẹ́nìí mo múra wá ni. Ẹ máa bá wa tẹ thumb up lórí show yìí, ẹ máa bá wa like show yìí. Olórúkọ ijó ti lọ kàbùkù níbi tó lọ ń jọ̀wọ́. Mo wo fídíò yẹn, mo wà lórí show yẹn o, mo rí ẹ tó kàbùkù ń bẹ̀ o. Ẹ bá mi like ètò yìí because afẹ́lẹ́ sọ́dọ̀ olè Sunday Adéyẹmọ Ìgbòho ṣànísìn. Ṣẹ́rí ìlú lè máa dà, wọ́n lè máa ṣeré, but bí ọ̀rọ̀ tí ẹ̀hún ṣe ẹ̀hún kí lórúkọ ẹ sọ, ìyàwó Tinubu, Rẹ̀mí Tinubu, nípa àkàrà. Mo rí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nípa tó ń bu ẹ kinní kan, ṣáwọn ọmọ tiẹ̀ lè tàkàrà, ṣáwọn ọmọ tiẹ̀ lè ṣe kinní kan, and I said it. Ẹni tí Peter for Africa, ìyá alákàrà tó ń tàkàrà lẹ́gbẹ̀ẹ́ títì, tí Peter for Africa tó lọ ṣe ẹ̀hún kinní níbẹ̀, tó bá bìyà ẹ̀ pọ̀, ọmọ mélòó ló ti rán ní yunifásitì níbi àkàrà tó ń tà yẹn? Ìyá ẹ̀ máa lè sọ pé iye èèyàn báyìí ló ti òòrè báyìí èèyàn ti tàkàrà tó kọ́lé. Nigerians, you always attack the messenger and forget the message. Níbi ó ṣe ọ̀rọ̀ àkàrà, kò ṣe ọ̀rọ̀ àkàrà tí Rẹ̀mí Tinubu sọ, ẹ wo talent tó jáde lára àwọn ọmọ Nàìjíríà.
Many of them, wọ́n ṣe AI ara wọn níbi tí wọ́n ti ń ta àkàrà. That stone tí Rẹ̀mí Tinubu throw at them, wọn ò lè park ẹ̀kọ́ fi kọ́ mansion. Ìwọ tó lè ṣe AI ibi tó ti ń ṣàtàkàrà, why tó jókòó pé AI yìí dẹ̀ máa mówó wá o, jẹ́ máa pa àwọn ọ̀rọ̀ kan sí lábẹ́, then you turn it to content. Ó ti lè ṣe AI pé òun tàkàrà, but then ṣe sọ the content, ṣe AI ibi tí ẹnìkan ti ń lọ, ìyàwó kan ó wá pàdé ẹnìkan, ó wá love. Even àwọn tó máa ń wà lórí TikTok tó máa ń tú àṣírí ara wọn síta, wàá ṣe AI yẹn. Ó ti ṣó Rẹ̀mí Tinubu ti gbé talent jáde lórí ẹ. Wàá ṣe AI yẹn, wàá bring it out, wàá build the mansion pẹ̀lú stones tí Rẹ̀mí Tinubu throw at you. Lọ sórí TikTok, wàá náà tó ń tó àṣírí ara wọn, ọkọ àtìyàwó tó ń jà. Ṣé ní AI, gbé sórí YouTube. Táwọn èèyàn bá enjoy it, people will follow you, you will make money. Wá sórí Facebook, wá sórí YouTube, wá láwọn tó ń bára wọn jà. Ẹ̀hún tí Láìdé àti Dẹ́rìnsọ́lá bá bára wọn jà, change orúkọ yẹn sí Ògúndípẹ̀ àti ẹ̀hún Ismail. Change it, change it, make money. Ara ẹ̀rọ àkàrà ibẹ̀ ló ti make owó yẹn. But because you want to attack the messenger, they are not doing it right. Yes, wọ́n kó mọ́tò fáwọn obìnrin kan, wọ́n ní káwọn obìnrin kan máa lọ tàkàrà, but strength táwọn èèyàn tó put láti fi fight Rẹ̀mí Tinubu, after tẹ̀tí ṣe tán sìn tẹ̀tí attack Rẹ̀mí Tinubu, àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò ní wọná tí iná bá wà o, because I don't believe pé there is something called iná or àlùjánnà. I don't believe in it. Tí iná bá wà, àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò ní wọná. You know why? Wọ́n mọ̀ pé gbogbo ariwo tẹ̀ pa, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, and you are unserious fellow. Not all Nigerians, not all the youths. Bó ṣe máa ń wò yín nìyẹn pé wọ́n máa tó dákẹ́ jàre, ẹ jẹ́ ká máa kówó lọ, àwọn kan máa embezzle owó lọ ń ti wọn ni. Now, Rẹ̀mí Tinubu, a máa lọ sọ́dọ̀ rẹ̀.
A máa lọ gbé gbogbo àwọn òrìṣà Èkó. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní àwọn Ìgbò tó bá bá èdè wa. Wọ́n lè ní o lè ti má rì. Ìgbò tó bá dẹ̀ ti fẹ́ Yorùbá, ká jogún ẹ̀. Wọ́n máa lọ, a máa jogún yín ni. A máa jogún yín ni. A máa jogún gbogbo Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ yìí ni.
Kí nìkan tí Rẹ̀mí Tinubu sọ bíi tó bad ìgbà tó sọ̀rọ̀ yìí náà, people were, ọ̀rọ̀ tó sọ yìí, wọ́n ń gbé káàkiri. Eléyìí àsìkò sí ìgbà tó sọ̀rọ̀, ìgbà tí ọkọ̀ wà ní governor ìsí, wọ́n ń gbé káàkiri. Wọn náà máa jogún gbogbo Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ ni o, wọn náà máa jogún wọn, sọ́nà máa pa wọ́n, máa jogún wọn ni. Wọ́n ní ẹ máa fẹ́ wa, a máa fẹ́ yín ni. Ẹ tí Yorùbá nífẹ̀ẹ́ yín ò nífẹ̀ẹ́, a máa fẹ́ yín ni, a máa jogún. Yorùbá tó bá, Yorùbá obìnrin tó bá fẹ́ Ìgbò, Ìgbò ló máa jogún ẹ̀, because orúkọ Ìgbò ní ọmọ ẹ̀ máa jẹ́. Ìgbò obìnrin tó bá fẹ́ Yorùbá, àwa la máa jogún ẹ̀, orúkọ wa ló máa jẹ́. But Peter Obi, don't create hatred, especially láàrin Yorùbá tí kò tẹ̀lé create hatred náà. Ó ń ṣàwàdà, àwàdà ló ń ṣe Peter Obi, àwàdà ó ní Peter Obi ń ṣe. Ẹ jẹ́ ká kó Mẹ́ka sáré lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti kọ petition o, wọ́n ní kó arrest Sunday Ìgbòho. Wéré rẹ o, wéré rẹ o, wéré tó bá ń gbọ́ wèrè rẹ. Àwọn ọmọ Fúlàní, wọ́n ti kọ petition sí Ṣèyí Mákindé. Wọ́n ní kó jọ kó bá wọn arrest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún. Ṣé èèyàn wa ṣe fọwọ́ sí i? Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, mò ń béèrè lọ́wọ́ yìí kí tó gbé wá fún yín. Ṣé ẹ bá wa fọwọ́ sí i? Wọ́n ní kí Ṣèyí Mákindé, kí ló dé tẹ̀ bá wa tán tán lórí show? Ó dàbí pé àwọn ọmọ Fúlàní náà ń wò wá. Àwọn ọmọ Fúlàní, àwọn ni wọ́n ń wò wá. Wọ́n ní kí Ṣèyí Mákindé bá wọn arrest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òòṣà mi, òòṣà ọmọ aládìkún. Ṣé ẹ lọ́wọ́ sí i? Wọ́n ní kí Sunday, kí Ṣèyí Mákindé kó bá wọn arrest Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti kọ petition, but time tá a máa fi wà yẹ, ẹ bá wa power tap lórí show yìí. We have over 300 people watching, but 77 ní thumb up tó wà lórí show yìí. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ká fi yẹn polówó.
Ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n kọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀. Àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹjẹ́ àjọ tara wa lólobó yìí. Fún ẹni fẹ́ ojúlówó lace ní Vision Trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ @bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́. Àṣẹ lóòótọ́ lẹwà àti ẹrù ń sọ̀rọ̀ lára. Body Talk Ventures mo ti rí o. Ní mẹ́sẹ̀ send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talk Venture, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bí ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talk ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀ super original ní Body Talk jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn sí @bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Body Talk Venture, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.
Fashion tó gbé fashion pọ̀. Yín tẹ́ bá ń wò mí, ẹ bá mi kàn sí iléeṣẹ́ Body Talk. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa, ẹ follow wọn lórí TikTok @elegantjoy26, @bodytalks. Ẹ bá mi follow wọn. Nọ́mbà wọn is +447 587 728 824, +447 587 728 824. Àwọn Body Talk, ẹ fẹ́ ra aṣọ ni, ẹ̀gbà ní, gèlè ní, ẹ̀ṣọ́ ọwọ́, ẹ̀ṣọ́ ọrùn, bàtà, léèsì, alára àtúntà, ẹ lè kàn sí wọn lórí iléeṣẹ́ wọn. Wọ́n wà ní UK, wọ́n tún wà ní Nàìjíríà. Tẹ́ bá fẹ́ kí wọ́n máa supply yín, kẹ́ máa tún tà, ẹ kàn sí wọn. Ẹ tẹ́ wà Nàìjíríà, ẹ yé béèrè 2K káàkiri. Ẹ ṣiṣẹ́, ẹ má béèrè. Àṣàyà mi, wọ́n ní they can ask for money. Ẹ má beg fowó. Ẹ kàn sí iléeṣẹ́ Elegant Joy Body Talk Accessories. Ẹ kàn sí wọn, ẹ follow wọn lórí TikTok, lórí Instagram. Wọ́n ń post àwọn ọjà wọn. Ẹ patronize wọn, make money, ẹ make owó. Nọ́mbà wọn lẹ́ ń wò yẹn, ẹ pè wọ́n lórí WhatsApp. Ẹ wà ní UK ní, ẹ wà ní America, they deliver worldwide and you will love their this thing. Ẹ máa love àwọn nǹkan tí wọ́n bá gbé wá fún yín. Now, àwọn ọmọ Fúlàní competition, wọ́n ní kí wọ́n bá wọn arrest Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Let me quickly go there. Kí n máa kà fún yín, máa gbé petition yẹn jáde, mò ń bọ̀. Ah, ogun máa jà o. Ṣèyí Mákindé, ẹ jẹ́ be careful, ẹ jẹ́ be careful. Ẹ̀yin èní ketéjì sọ́fìn, ọ̀la ketéjì sọ́fìn. Tójú ò bá ti kété, sójú ò ti ọ̀fìn ni. Na only you waka kọ́, na only you every day. Ṣèyí Mákindé o, Ṣèyí Mákindé o, Ṣèyí Mákindé, ah, Ṣèyí Mákindé. Ètò Ọlọ́run ó jẹ́ ẹ̀sọ̀ dáadáa o. Tẹ bá wùwà kẹsọ̀ dáadáa, Ọlọ́run á jẹ́ kẹsọ̀ dáadáa. Bó táwọn Fúlàní bá fẹ́ lóyún fúnlẹ̀ Yorùbá, ah, Yorùbá tọ̀, àwa ò ní ṣépè, àní súre, ṣùgbọ́n ẹnu wa ò ní gbòfò. Bó jẹ́ pé, bó jẹ́ àdúrà, bó jẹ́ ẹ̀kọ́, máa fi ránṣẹ́ sí yín. Let me quickly go to the, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ìjọ fẹ́ lọ sí orí. Ẹ bá mi kàn sí Body Talk yóò, Body Talk yóò. Okay, I have it here. Miyetti Allah, màá gbé wá fún yín, mo kò sáré kà fún yín ni o. Association of Nigeria, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, Oyo State, dated 25th of June 2026. His Excellency Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, FNSE, Executive Governor, Oyo State, Governor Office, Secretariat, Agodi, Ibadan. Your Excellency, sir, petition, complaint, Against threat of illegal quit notice and the request for intervention of preserved peace in Igboho Kingdom and state at large. I humbly greet Your Excellency and pray that Almighty Allah continue to grant you wisdom, strength, and the success as you pilot the affair of Oyo, of our dear Oyo State. Fulani, their dear Oyo State. I'm going to bring it out. But Mumbo, I wish to respectfully bring to Your Excellency attention a development threatening the long-standing peaceful coexistence between Fulani settlers and our host communities in Igboho Kingdom. Meeting at the Palace of Kabiyesi Igboho, Saturday, 20th June 2026, as the invitation of the Palace of Kabiyesi of Igboho Kingdom, I and other Fulani stakeholders attended a peace meeting at the palace despite his ill health. Èmi ò sick. I honor the invitation because of my commitment to peace. Màá gbé picture ènìyàn náà jáde fún yín, mo kàn fẹ́ sáré kà á fún yín díẹ̀. Má bínú. Let me bring it out for you guys. Mo ti kà á, mi fẹ́ máa ṣá yín mọ́ kínní for long. Petition yẹn ní tí wọ́n kọ sí olóyè Sunday Adé, sí Ṣèyí Mákindé nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Petition tí wọ́n kọ ní. I'm going to summarize it for you because mo yẹ pé máa fẹ́ contribute sí. Ṣé àbí kí n kà á tán ni? Ṣé kí n kà á tán àbí kí n summarize it? Because èmi ti kà, I have gone through it. Petition yẹn ní. Ṣé ká kà á tán? And if you want the petition, I can send it to you. If you want the petition, contact me, I will send it to you. But first page of the petition ni tí àwọn MACBAN, àwọn Miyetti Allah Cattle Settlers Breeders Association of Nigeria, MACBAN ní Ọ̀yọ́ State, tí wọ́n kọ against olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n fi ránṣẹ́ sí ẹ̀hún Ṣèyí Mákindé. Ṣé kí n kà á tán àbí kí his name and picture? All right, I'm gonna do that quickly. This is the man, olórí wọn ní Ọ̀yọ́ State, tó kọ petition against Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní Sunday Ìgbòho ní fún àwọn ní quit notice. Wọ́n láwọn ò dẹ̀ ní gbà, àwọn ò ní faramọ́. Wọ́n ló accuse àwọn ọmọ àwọn wrongly. Gbogbo wa la rí fídíò tí wọ́n ṣe ní Ìgbòho, àbí àárí? Ṣé a rí fídíò tó lóye Sunday Ìgbòho lọ fi bá wọn bẹ̀? And he was even telling them pé òun ò bá tìjà wá, a ní ẹ má gba àrìnwó, ẹ máa live peacefully, ẹ kúrò nínú igbó, ẹ wá gbé àárín ìgboro. Yorùbá ní ìjàkùmọ̀ kírìn di ọ̀sán, ẹni tá a bí ire ò kírìn ru. Àdìsá ní ẹ kúrò nínú igbó, ẹ máa bọ̀ wá gbàárín ìlú. Ẹ nínú igbó lẹ fẹ́ gbé àṣà ọ̀nà òkùnkùn ọmẹ́ni ọ̀wọ̀. Ṣé wọ́n ń jiyàn gbé nílẹ̀ Yorùbá àbí wọn ò jiyàn gbé? Ṣé wọ́n kó àwọn ọmọ wọn látijọ́ ìwọ̀gbó àbí wọn kó wọn wọgbó? Ṣé wọ́n bẹ́ orí tíṣà àbí wọn ò bẹ́ orí tíṣà? We all saw that video circulating online where Sunday Igboho was even pleading with them. Ìkan tó ń pretend bẹ́ẹ̀ nípa ara àwọn òun ò gbádùn, ara àwọn ò yá, ó rẹ̀ òun o, orí ń fọ́ òun o, òun ti fẹ́ kú o, òun ti fẹ́ sọnù o, òun ti fẹ́ dànù o. And Sunday Igboho was telling them wípé Fúlàní tó ń ta góró, tó ń da màálù, tó ń ṣe gbá, tó ń ṣàwọn, tó ń ṣe business tiẹ̀, ó ní àní wàhálà pẹ̀lú ẹ̀. We don't have problem with that kind of Fúlàní. Fúlàní tó ń jí wa gbé, tó ń bá àwọn èèyàn wa sùn. Ẹ ṣáà rí fídíò tí mo fẹ́ èèyàn lánàá, bí wọ́n ṣe ń pàpà súpé ọmọbìnrin yẹn tó fọmọ lẹ́yìn lọ́wọ́. Wọ́n ní Fúlàní yẹn la àfẹ́ lórí ilẹ̀ wa sẹ́. Àdìsá ń pariwo pé àláàbà yín gbé, àwọn bàbá wa ti gbà yín mọ́ra, ẹ ti dúró ètò yẹ kẹ́ ẹ dóná àwọn Yorùbá, wọ́n ti bímọ fún yín, ẹ ti wà, ẹ ti sẹ́tù síbẹ̀, aláàbẹ̀ yín sẹ̀. Sunday Ìgbòho pariwo pé Fúlàní tó dúró sínú igbó ni kó kúrò nínú igbó wa. Nígbà tí wọ́n lọ sí Old Ọ̀yọ́ Park, ṣáàrin ìlú náà wọ̀? Àwọn fídíò tẹ̀ ń rí, ṣé àárín ìlú làwọn Sunday Adéyẹmọ àti Irú Ẹkùn wọ̀?
Àbí inú igbó eléèwọ̀ aláyà bí ṣé wòbí kí n tẹ̀ ní kò lórí ni. Ó wá láyà, ó ń competition. Yorùbá máa dáràn. Gíríngorì Peter Obi òun sọ̀rọ̀, Fúlàní náà ń sọ̀rọ̀. Ṣé dandan ni, dandan ni pé by fire by force ni pé kẹ mix pọ̀ mọ́ Yorùbá? Problem tí mo ní pẹ̀lú yín nìyẹn. Is it by force for you guys láti mix mọ́ Yorùbá? Go back to ìjọba ẹ nílùú àbẹ́ ẹ nílùú ni. Ibo la people yìí ti wá? Torí please, ibo la people yìí ti wá? Ẹ nílùú sọlọ́wọ́ ò níbi tó dá yín sí ni? Somebody should answer me. Sọlọ́wọ́ ò níbi tó dá àwọn people yìí sí ni? Ibo lọ́lọ́run dá yín sí? Ibo ni Ọlọ́run ọba dá yín sí? Go back to tọ́lọ́run dá yín sí. Báwọn pé àti inú igbó lẹ fẹ́ gbé, ibi tẹ́ tọ́lọ́run dá yín sí, ṣé bẹ̀yẹn ò nínú igbó ni? If you want to live in inú igbó, ìlú tọ́lọ́run ọba dá yín sí, ṣé ìlú yẹn ò ní inú igbó? Tí ìlú yẹn bá ní inú igbó, okay, go back to inú igbó ìlú yín. Àwọn, we don't want anybody in our forest. We don't want anybody. Come to the ìgboro. Mi kí ni English ìgboro? Mi ìgbọ́ English. Come to ìgboro, come and live in ìgboro with us. We are accommodating. Come into the ìgboro and live. Kí ni ọ̀gbẹ́nu gbọ́ fún láì ṣe win àbí win ní ni? Ṣé Facebook ti gbé? Facebook ti lọ ni wọ́n ní Facebook release this program. Ṣé wọ́n ti ń gbé wa lọ lórí Facebook ní kó máa gbé lọ? Èpè ló ń jà wọn, I don't care. Ẹ tó bá lórí YouTube, ẹ bá wa like ẹ. Tó bá lórí ẹ̀hún TikTok náà, ẹ bá wa power tap. Wọn náà tí wọ́n ti ń flag orí Facebook wa. Problem tí wọ́n nìyẹn. Ṣé ìwìn ni yín ni? Wọ́n parọ́ kú. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, tó bá fẹ́ sọ dáadáa, tó fẹ́ bọ́lẹ̀, Yorùbá Wuyì lórúkọ mi o. A sọ̀rọ̀ ṣe ò kì í sọ̀rọ̀ dànù o. Èmi o, psychologically, Ṣèyí Mákindé ó dàbí ilẹ̀kùn tó ṣí sínú, tó ṣí síta. Ìwọ ló la tán, ó ga tán sọ́dọ̀ Fúlàní, sọ́dọ̀ ọmọ Ìgbò ni wọ́n ṣe wò pé yẹ káwọn máa gba ọ̀dọ̀ ẹ wọlé. People are now saying Ọ̀yọ́ again, Ọ̀yọ́ tún ti bẹ̀rẹ̀ o, Ọ̀yọ́ tún dé o, àwọn Ọ̀yọ́ ni o, Ọ̀yọ́ tún ti. Ọ̀yọ́ ṣé ò ní nǹkan míì inú pẹ̀lú yín? Ọ̀yọ́ ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀ pẹ̀lú yín? The only solution ni pé ká dá dúró. Ọlọ́run, ojú àwọn people yìí ó lé ojú kòkòrò wọn, ilẹ̀ Yorùbá ló wà. Bàbá Fúlàní, Bàbá Fúlàní, The Oyo State Chairman of Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, Alhaji Ibrahim Jiji, orúkọ ènìyàn o, ẹjẹ òjijì. The Oyo State Chairman of Miyetti Allah calls, no, the Oyo State Chairman, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, Alhaji Ibrahim Jiji, has appealed to the federal and the Oyo State government to arrest Yoruba activist Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, for alleged assault on Seriki Fulani of Oyo State, Alhaji Saliu Abdulkadiri. In a chat with newsmen in Ibadan on Sunday, Jiji said many of MACBAN members in the state are now living in fear, with many already fleeing their homes for safety. Ẹ gbà wá, ogun dé o. Chairman Miyetti Allah Ọ̀yọ́ State ó ní kí Tinubu àti Ṣèyí Mákindé kí wọ́n lọ arrest Sunday Ìgbòho. Ogun dé o. Ó láwọn àwọn Fúlàní tí wọ́n wà lọ́yọ́ State, ó ní wọ́n ti ń kẹ́rù wọn, ó ní wọ́n ti ń sá lọ torí ọmọ Adéyẹmọ. Àṣà ò nà ó, àṣà ò nà ó. Kí ló ń tó ń sá lọ? Ó ní they have been living, they are fleeing. That's it, wọ́n ń jápa kúrò ní Ọ̀yọ́ State. Kí àṣà ò. Ẹ jọ, torí Ọlọ́run, tó bá understand ìdí tí wọ́n fi ń sá lọ, ẹ bá mi kọ sí comment section. Mi rí comment ẹ̀yin èèyàn.
Àṣà ò náà. Ṣé Sunday Igboho ó gbé mask wọ̀ ni? Ẹ jọ, kí ló tó fi ń sá lọ? Wọ́n ní wọ́n ti ń sá lọ. Alhaji Jíjí ó ní Sunday Igboho, ó ní ó alleged assault on the Seriki Fulani of Oyo State, Alhaji Saliu Abdulkadiri. Alhaji Saliu Abdulkadiri, please come out, come and tell us the assault tí Sunday Igboho pass on you. Ṣé Sunday Igboho nù ẹni? Ṣé physical assault ni àbí spiritual assault? We need to know. Why are they running? Yakubu manage, Yakubu manage. You will feel like you want to die, but you will not die. Yakubu manage. Ìwé ìdúró bó lẹ́ ń sá? Ok, bó lẹ́ ń sá lọ? Kí ló ń tẹ̀ ń sá lọ? Why are they running? Èèyàn kan lọ́pọ̀ ìyá wọn ti dé ni. Kí ló yòó yé mi? Ẹ kì í fún èèyàn bíi méjì àbí mẹ́ta láàyè kan pè wọlé. Èèyàn bíi méjì mẹ́ta bá wa pè wọ́. Àwọn ẹsẹ̀ tí ń pè mí mọ́ silent, mo fi fóònù sí mi jẹ́ kẹ́ pa mí, wọ́n máa pè mí dòru dòru ni. Please, why are they running o? Why are they running? Why are the Fulani? Kò yé mi náà ni. Ẹ̀dẹ̀ ń bí mi tàbí ẹni pàṣẹ ń bèrè lọ́mọ tàbí why tí wọ́n fi ń sá lọ. Sunday Igboho ni ẹ wá gbà àárín ìlú. Ah, Ṣèyí, mo jẹ́rìí Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹ bá wa gbóhùn sókè sà. Mo Ṣèyí Mákindé ò ní dán o.
Ìyá, mo kàn tí so mo láti fi rán yín létí kún ọ̀rọ̀ tí Tóní Ṣèyí Mákindé, even irú ìgbà tán sọ pé kinní kan àbí bọ́ǹbù kan tó destroy ilé ní Ìbàdàn yẹn. So kí àwọn
Fẹ́ mu tíì.
Ìwádìí ẹ̀, kí ni wọ́n sọ pé ó fà á? Ṣé àwọn Fúlàní tí bóyá ibi tí wọ́n bá wọn tán kó wọn pamọ́ sí, tí wọ́n ti ń yanjú ẹ̀ ní ibi tí kinní yẹn ti tó ti dúró ní ọjọ́ yẹn kó tó ba ilé jẹ́, tí Tinubu fi fún Ṣèyí Mákindé ní bí 30 million àbí 50
Bílíọ̀nù ni o, bílíọ̀nù ni, bí kì í ṣe mílí, bílí ni, bílí ni o, bílí ni o, bílí ni sá, bílí.
Oh, okay. So irú n tó ṣẹlẹ̀ nígbà yẹn tán, bóyá nǹkan kan dún ni àbí kinní kan, ṣé ò yẹ kán tiẹ̀ get to the bottom of pé kí ló dún láàrin ìlú ní Bódìjà ní Ìbàdàn bẹ́ẹ̀ nígbà yẹn? So kí ni òun as a governor, kí ni wọ́n kó síbẹ̀ tó dún? Kì í sáà sí pé bóyá military base níbẹ̀. So àwọn nǹkan tán dẹ̀ fi máa ń ṣe àwọn gbogbo wọ́n ń ṣe kíní gold mọ́ gbogbo nǹkan yìí náà. So ní àwọn nǹkan tí ó máa ń fa pé kí explosion ṣẹlẹ̀ yẹn. So ní àárín Ìbàdàn, nínú Bódìjà ní Ìbàdàn, ní Bódìjà Estate dẹ̀ ni. Dẹ̀ kí ni Ṣèyí Mákindé fúnra ẹ̀ gan-an, kí ló mọ̀ nípa ẹ̀, yàtọ̀ fún pé kí Tinubu gan tó fún lówó pé kó fi yanjú gbogbo problem yẹn? Ọ̀rọ̀ wáyé lórí gbogbo eléyìí mọ́. So gbogbo ọ̀rọ̀ wa, ẹ wò ó ti sú, ó súyàn, but tí kí gbogbo wa ká panupọ̀, gbogbo ká máa lọ síwájú lọ sẹ́yìn, kinní kan bóyá Ṣèyí Mákindé, bóyá kinní kan, bóyá ó mọ̀ ń pẹ́ àbí kò mọ̀ ń pẹ́, kéèyàn pé àwọn èèyàn yìí ní nǹkan tí wọ́n jẹ́. So kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe, gbogbo ọ̀kan lè dákẹ́ kú, káàkan máa wò wọ́n ràn kán, kálukú wọn kàn máa ṣe rádaràda báyìí. So gbogbo irú Ṣèyí Mákindé yẹn sìn, ó ti fi ojú hàn, ó mọ̀ pé òun ò lè ṣe president Nàìjíríà, ṣùgbọ́n àwọn alábọ̀dé yìí náà ni wọ́n ti lọ kì láyà, ó ti lọ kẹsẹ̀ bọ̀ wọ́n ní abẹ́. So àwọn dẹ̀ ti promise ẹ̀ máa ṣe ṣe fún Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ nìyẹn. So irú àwọn èèyàn yìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, bí èyí bàbá bí Arẹ́gbẹ́ṣọlá náà, bí nǹkan kan bò náà pẹ̀lú Àtìkú àbí gbogbo wọn bákan bákan, gbogbo àwọn tí wọ́n jẹ́ alábọ̀dé ilẹ̀ Yorùbá, ìyà tí ò kàn wá, tí gbogbo wọn ń fi tí wọ́n fi ń jẹ wá, tí gbogbo rádaràda tí àwọn bàbá wọn kálukú kí kálukú pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́. Ṣùgbọ́n dandan ìdá Tinubu kàn tiẹ̀ wá dá kò dá o, ó ní kí gbogbo wa ó so mọ́ǹsìn tó bá yẹ pé òní ó jẹ́ kí wọ́n pín Nàìjíríà, kí wọ́n pín. Kódà wọn ò bá sọ pé Tinubu pé wọ́n rí ibi tí wọ́n tó ti fún Ṣèyí ní appointment kan, pé Ṣèyí wá lọ ń dá owó kan náà, owó Central Bank.
Àwọn tí ò yẹ gan náwó Central Bank, ìgbà tí wọn ò ná owó yẹn, tí wọn ò create kinní kankan, kò sí èyí tó dé ọwọ́ wa ń bẹ àbí kinní kan. Gbogbo distraction yẹn, kódà kí wọ́n rí i pé Tinubu gan ló pe ẹ̀yìn ẹ̀ ló ní kí rán Gbàjàbíàmílà lórí gbogbo ọ̀rọ̀ pé ẹnìkan wọ́n create èyí tán ní kinní tán gbé jáde yẹn, kí gbogbo wọn má listen sí any propaganda ní ìsìn o. Kódà kí wọ́n bọ́ orí ọmọ tuntun nílé Tinubu pé ó gbé ọṣẹ lé, kò kàn wá ní ìsìn.
Ah, irọ́, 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 irọ́! Ẹ padà sẹ́yìn. Tó bá bá aburú tó confirm lọ́wọ́ bàbá Tinubu.
Ẹ máa gbé.
À ń gbọ́ yín.
Ìyá mi, ìyá mi, ṣe rí gbogbo nǹkan tí wọ́n lè ṣe, ọ̀rọ̀ gbogbo tí wọ́n máa gbé wá ń sìn, àní lè gbé yẹ̀wò bóyá rọ́ ni, bóyá òótọ́ ni. Gbogbo ẹ wo irúgbà tí láti fi kún, kó má jẹ́ pé bóyá mo fa ọ̀rọ̀ gùn. Ẹ wò gbà tí Awíkóńkó ní ayé ìgbà yẹn tó ní ẹnì tó ní òun ló lọ ṣe àkóbá olóyè Sunday Igboho. Bí mo ṣe jókòó nu létí, mo sọ pẹ̀lú ìyàwó mi ni pé òkè tí Fúlàní lásán ló bá lọ sọ irú ọ̀rọ̀ yìí, kó ẹ check ọ̀rọ̀ yìí wò láti pé tẹ́mi bí mo ṣe jókòó ìsìn kí nǹkan jẹ́ tó pé mò ń bínú Tinubu pé ókè o, Tinubu ti fẹ́ máa ràn wá lọ́wọ́, kí nǹkan wá gbé nǹkan kan síta ń sìn àbí pé kinní kan, anything tẹ́ anybody bá gbọ́, kálukú náà wọ́n ti máa pariwo ẹ̀ síta. So gbogbo anything tí wọ́n bá sọ nípa ẹ̀ ń sìn, medicine after death ni. Kò sí nǹkan kan tí oore tán fẹ́ fi ṣe ju pé gbogbo ọ̀nà tó kọrí sí, wọ́n fẹ́ bàjẹ́ kí a fi lè withdraw ní ẹ̀yìn ẹ̀.
Ó dà.
Because tá a bá kúrò lẹ́yìn ẹ̀, àwọn ni ó tún fẹ́ lọ bá wa jà ní àárín àwọn èèyàn yìí.
Ṣé ṣé ẹ̀yin rí báyìí pé Tinubu ń jà fún wa?
Òun la ní Ìyá mi, ṣe rí gẹ́gẹ́ bí gbogbo tó ń ẹnìkan lè ṣe, ẹnìkan lè bú ẹnìkan, bí gbogbo wa, bí èmi àtẹ̀yìn àti gbogbo olóyè Sunday Igboho àbí kinní kan àti gbogbo àwọn Professor Akintoye, tí a bá fẹ́ gbogbo ohun tó ń dánwò yìí, ṣé a lè dánwò fún ni? Bó ṣe ń bẹ̀rù ara ẹ̀, bẹ́ẹ̀ náà ló sì tún, bó ṣe ń bẹ̀rù ẹ̀mí ara ẹ̀, bẹ́ẹ̀ náà ló sì ti wà ń bẹ̀ pẹ̀lú wọn. Gbogbo wa ẹ̀ náà tá à ń pariwo bí ìyàwó wa bá rán ìyàwó wa ní oúnjẹ kó lọ rà wá, tí ò bá tí tètè dé ńsìn náà, Tinubu náà ni àbí pé kinní kan. Ẹ má jẹ́ àgbàgbé pé èèyàn bíi tiwa náà ni òun náà. Gbogbo ọ̀nà tó bá gbà struggle láti dé ipò ibi tí wọ́n ó ti jà, kò síbi tí ẹnìkan dúró sí tí ó ti ṣẹ́rí padà pé ọ̀rọ̀ ara mi ti sú mi, jẹ́ kí wọ́n á máa wo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni wọ́n nídìí. Ẹ má gbàgbé pé ó ń struggle pẹ̀lú ara rẹ̀, ó fẹ́ jẹ tó fẹ́ jẹ́ náà ló fẹ́ bá débẹ̀, but ẹkún ẹ̀ ní gbogbo wa ń sun sí pé Tinubu ni, Tinubu ni. Ẹ wo ọ̀rọ̀ olóyè Sunday Igboho náà bí a ṣe ń sọ.
Bàbá wa, One minute, one minute more, sir. One minute more, sir.
Ṣé ẹ rí ọwọ́ ohun tó ti ṣe pẹ̀lú olóyè Sunday Igboho yẹn, ó ti fi pàrokò fún wa. A dẹ̀ lè máa kò lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Jẹ́ èmi àtẹ̀yìn lábàjọ jókòó lórí tébù tá à ń bá wọn jẹun bẹ́ẹ̀ yẹn láti pé kó lè pádọ̀ olóyè Sunday Igboho yẹn, ó ti fa létí gbogbo nǹkan tí gbogbo wọn tí wọ́n lè sọ pé òkè eléyìí kò sí ní táwọn ò ní ṣe fún Un.
Ó dà.
Ọ̀rọ̀ olóyè Ìgbòho yẹn, ọ̀rọ̀ kan tí mo bá yín sọ́njò ni, ó ti fi pa àrokò fún ọ̀rọ̀ tí ò lè sọ ní ìsìn.
Ó dà. Ẹ ṣe bàbá wa, kàtúgbé kọ́ lọ́dọ̀ lómi.
Bàbá ṣe nǹkan bàbá ṣe nǹkan tí ò bá tẹ́ àwọn èèyàn lọ́rùn, òun náà lè sọ pé kò tẹ́ ẹ lọ́rùn, ṣùgbọ́n lábẹ́nú ó tẹ́ lọ́rùn.
Ẹ ṣe gan.
Irú ọ̀rọ̀ olóyè Sunday Igboho yẹn tó jẹ́ pé personally tó lóye ń sọ pé nǹkan kan láṣẹ sí tó fi lè gbádùn rẹ̀, so ó ti fi pàrokò ní tá a bá lè ṣe. Òun kò bá sọ pé báwo lẹ ṣe ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ a máa ṣe lọ.
Ó dà, ẹ ṣeun. Ẹ ṣeun gan sir.
So òun ni ká dì mọ́.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan, adúpẹ́ sir. Ẹ̀yin èèyàn wa, Ṣèyí Mákindé, ẹ bá wa fa Ṣèyí Mákindé ní etí, ẹ bá wa bá Ṣèyí Mákindé sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Mo ń bọ̀ náà. Màmí ṣe fẹ́ dá sétò ni, ẹ fẹ́ bá mi sọ privately. Ẹ ló mọ wà lórí ètò, ṣe fẹ́ dá sétò, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ privately? Ok, a lè sọ́nsìn, ṣé kò pọ̀? Fídíò kí ni? Àá ẹ kò sí wàhálà tó bá ti pè é, máa sọ fún ẹ̀yin tẹ̀ ń pè Elegant Joy fún fóònù nọ́mbà tí mo gbé síta. Tó bá ti ń pè yẹn, màmá bá mi sọ fún wọn wípé ẹ̀yin ni Elegant Joy, wọ́n bá mi send àwọn fídíò ẹ̀hún earring sí wọn.
Ṣe ti gbọ́ àwọn fídíò aṣọ ta ní ní store? Ẹ bá mi send ẹ̀ sí wọn, kán patronize wa. Ẹni tí wọ́n fẹ́ gba fídíò ẹni tí wọ́n ṣe kíní kan pè mí. Ẹ ṣeun gan ma. Yes ma. Ẹ̀yin èèyàn wa, ẹ wá ń pe Elegant Joy tó pé fi ẹ̀hún kíní wọn ló wà lórí àtẹ. Elegant Joy, ẹ bá mi pè wọn, kẹ bá mi bá wọn rajà ní, ẹ bá mi rajà lọ́wọ́ wọn, ẹ bá mi rajà lọ́wọ́ Elegant Joy 26. Ẹ bá mi follow wọn lórí Instagram, lórí TikTok. Aṣọ, bàtà, gbogbo ẹ̀ṣọ́ ara, ọ̀dọ̀ wọn lẹ ti máa ríra. Kò dẹ̀ sí àní tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, kò sí bójúbójú nóbì ṣeré kàǹbíà. Ẹ patronize wa. Pẹ́pẹ́ ọmọ Ìgbò ní sẹ́ máa bá ẹ máa lọ patronize ọmọ Ìgbò, patronize ọmọ Fúlàní. Yorùbá máa gbé tomatoes kalẹ̀, máa ní ẹ tomato Fúlàní, Yorùbá tomato Haúsá la fẹ́. Wọ́n jẹ́ ń poison yín díẹ̀díẹ̀. Ẹ bá gbé sókè.
Ọlọ́run Olódùmarè á ràn wá lọ́wọ́, á gbé wa gbogbo wa lékè o.
Àṣẹ Èdùmàrè.
Àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, Ọlọ́run á dojú ìjà kọ wọ́n.
Àṣẹ, àṣẹ.
Ní ọ̀rọ̀ Ọ̀yọ́, àwọn tó dá àwọn alábọ̀dé wa pọ̀ jù.
Ọ̀yọ́ yẹn ti fẹ́ sú mi báyìí.
Abíọ́lá náà ló, mo ní Abíọ́lá, sorry, Akíntọ́lá nígbà ayé Awólọ́wọ̀, same thing ló wá.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ yìí náà ni.
Why?
Kí ló dé?
Mákindé yìí, mo ti mọ̀ pé original ọ̀dàlẹ̀ tó tó láyé mi ò rí rí. Ó ṣe máa ń ṣe mẹ́lú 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 yẹn, èmi ò dá òun náà ṣe máa ń sọ pé green snake under the green grass ni àwọn tó bá quiet yìí. Ọlọ́run àdé ìgbé wa lékè wọn.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ó fẹ́ gbà bọ̀dì fún ilẹ̀ Yorùbá torí pé ó fi àwọn ọmọ yẹn play politics torí president tó fẹ́ ṣe, ṣùgbọ́n ó ti gbàgbé pé agbára Ọlọ́run ju agbára gbogbo wọn lọ nílé ayé. Ẹnikẹ́ni tó tọ́lọ́run dá tó wà nínú tó bí nínú obìnrin tó bá dojú ìjà kan Tinubu, bó ṣe ń gbìyànjú pé kóun kó wa kúrò lóko ẹrú, tó dojú ìjà kan Sunday Igboho, tó ń gbìyànjú pé kóun kán má pa àwọn èèyàn mọ́, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn o, kán má kidnap àwọn èèyàn mọ́, wo tá ń bá wọn sùn, tá ń rape wọn, tá ń ṣe gbogbo ẹ̀, ṣé nù Ṣèyí Mákindé dùn sí gbogbo ẹ̀?
Kò yé wa o.
Àbí kò rí ni, àbí kò gbọ́ ni, àbí kò létí?
Ẹ bá wa fi Sunday Igboho kọ́ Ṣèyí Mákindé lọ́rùn.
Ọlọ́run tó ní ayé àti ọ̀run á dojú ìjà kọ gbogbo ọ̀dàlẹ̀ Yorùbá tí ò fẹ́ kí Yorùbá ní sí.
Àṣẹ.
Níbikíbi tó bá wà, tó fara pamọ́, tó ń fìyà jẹ àwọn innocent people, tó ń dojú ìjà kan, tó bá fẹ́ gbà wọ́n là torí political ambition wọn, bó ti wù tó ṣe tó, wọn ò lágbára jọ Ọlọ́run lọ. Ọba tó gbàgbára lọ́wọ́ Fáráò á gbàgbára lọ́wọ́ gbogbo.
Àṣẹ, àṣẹ.
Ọba tó gbàgbára lọ́wọ́ Herod á gbàgbára lọ́wọ́ gbogbo.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ọba tó wá gbàgbára lọ́wọ́ Saul, tó gbé Dáfídì lékè, á gbàgbára lọ́wọ́ gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá tó ń tìlẹ̀ Yorùbá nísìnyí, tó ń fi àwọn ọmọ Yorùbá láìfa àwọn ọmọ Yorùbá ta politics fún àwọn Fúlàní. Òbí tó ń ṣe ṣọ́ọ̀bì díẹ̀ díẹ̀ yẹn, òun ló fẹ́ ṣe president. Tó bá débẹ̀, àárí ìtú tó fẹ́ pa, ó máa máa ládìí àwọn Fúlàní náà ni.
Bẹ́ẹ̀ ni, Òbí wo?
Ṣé ọpọlọ wọn kú ni? Kò yé mi o. Ṣèyí Mákindé yìí, mo ti rí mọ original ọ̀dàlẹ̀ ayé wọn lọ náà dẹ̀ gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ma, ẹ ṣe màmí.
Gbogbo ẹnikẹ́ni ni, ìbáà jẹ́ gómìnà, ìbáà jẹ́ senator, ìbáà jẹ́ politician, ìbáà jẹ́ gbogbo àwọn individual ni, Ọlọ́run Olódùmarè á dojú ìjà kan wọn tí ò bá fẹ́ káwọn innocent people Yorùbá nísìnyí.
Àṣẹ, ẹ ṣeun, ẹ ṣeun gan ìyá mi.
Olúwa dojú
Àṣẹ. Àwọn Macban, wọn ò ní kí wọ́n lọ arrest Gúnmi o. Àwọn Macban, wọn ò ní kí wọ́n lọ gbé Gúnmi, wọn ò ní kó lọ gbé àwọn Fúlàní tó ń fi tipátipá báwọn èèyàn wá sùn o. Wọ́n ní kó lọ gbé Sunday Igboho. Wọ́n ní kí Tinubu àti Ṣèyí Mákindé pawọ́pọ̀ kó lọ gbé ọmọ ìyá wọn Sunday Igboho. Dey play lẹ́wà ògún gbọ́ lókè tàbí tàdé yìí, dey play. N tó ń jẹ́ Yorùbá, a máa fi hàn yín. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ bá wa gbóhùn sókè sà.
Yorùbá wuyì.
Ẹ bá wa gbóhùn sókè sà.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní orúkọ Ọlọ́run wa, ojú òní tì yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣé tì.
Àṣẹ o.
Àwọn ọmọ yín, wọn á ṣe nǹkan rere lójú yín.
Àṣẹ.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa sọ nípa ní ọ̀rọ̀ Yorùbá, bá a ṣe máa break. Kẹ́rí ìyà tí àwọn òyìnbó tó fi jẹ wá, tó fi wọ àwọn Fúlàní lára, wọ́n fẹ́ pa wá run pátápátá ni.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ Yorùbá ní ẹ sọ̀rọ̀ South Africa lẹ́ẹ̀kan. Tinubu ti try kó àwọn kan wá sí ẹjọ́ ọ̀nà tí Yorùbá ò ní ṣe parun ní ká dúró ní ká máa sọ. Ká break. Ọlọ́run má jẹ́ kí kó gba ẹ̀mí bàbá Tinubu, Mr. President wa. Ó ti try ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ medicine tó ń ṣe ọjọ́ alẹ́ fún wa. Ẹ rántí àwọn bàbá wa Awólọ́wọ̀ nígbà tó wà láyé, kòkó nìkan ni Yorùbá ṣì gbéra. Nísìnyí àwọn wèrè wọ̀nyí, wọ́n ti tó discover many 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 things. Òun náà fi fẹ́ pa wá mú pátápátá. Ẹ jọ Ibi ìtẹ́lá láti pè ṣe máa sọ fún mi pé Mákindé ò jẹ ní nǹkan tó ń wà nínú oko yìí.
Ẹ ṣeun.
Kí ni àǹfààní curfew tó gbé jáde ní 4 to 8?
Ẹnì ìtọ̀ṣẹ́ máa mute àbí ká drop yín. Ẹnì ìtọ̀ṣẹ́ máa mute lórí TikTok àbí ká drop yín.
Ní Sunday Igboho tó ti sọ pé òun máa help oníkókó bẹ́ẹ̀. Nítorí tó tún fẹ́ ṣe é sí, tó gbé curfew jáde. Àṣírí bẹ́ẹ̀ ni òṣèlú ní ò fẹ́ jẹ́ kó tú. Ẹ mọ nǹkan tó ti ń ṣe, ó ń gbowó, ń gba many things.
Ẹ ṣe, bàbá wa. Ẹ ṣé gan.
Ibi tí
Ẹ̀yin èèyàn tó bá ti bá a pè é, máa bá a ṣe ní ìṣẹ́jú méjì méjì, pápápá pápápá pápápá. Bàbá wa, network yín ló lọ, mi kọ́ ni mo drop yín. Network yín lọ ló yẹ kí n cut kíní yẹn o. Ìta bá ti pè tí nọ́mbà yóò bá ti lọ, máa kó ẹlòmíì. Ẹ má bínú torí Ọlọ́run. Meat seller ti pè yín o, bàbá meat seller. Wọn ò ní kó arrest Gumi o. Wọn ò ní kó arrest ọmọ ìyá wọn tó pa èèyàn 14 níjọ́ léyá lẹ́yìn tó kí yídì tán. Wọ́n ní kí ló dé tó pa èèyàn 14? Ó lóun pa wọ́n for fun. Àwọn Macban Miyetti Allah, wọn ò ní kí wọ́n lọ arrest ẹ o. Wọ́n ní kó lọ arrest Sunday Igboho. Àbógun fẹ́ pa yín ni? No azao now. Sọ́gun fẹ́ bá mi pa, ṣé mi ò ní jèrè yín? Ẹ fẹ́ kógun bá mi pa yín ni? Kọ́nà arrest Sunday Igboho. Sunday Igboho èwo? Ṣé èyí tó kọlà bí tí ò kọlà? Ó dàpá ti ní Sunday Igboho mi. Ògún gbọ́. Sunday Igboho mi náà ń sọ, kò kí ń ṣe Àdìsá ọmọ aládìkún, kò ń ṣe Àdìsá. Àbí ṣé Sunday Àdìsá náà ń sọ ni? Ṣé kí pa àwọn alálẹ̀lẹ̀ Yorùbá wọ́n bá mi rán ayélujára níṣẹ́ láì fún lówó mọ́tò pa mi pọnmi sí yín nínú? No, ṣé kí pa ayélujára fẹ́ pọnmi sí yín nínú? Ẹ̀yìn Macban, ṣé ẹ wọ wèrè ní àbẹ́ ẹ ya wèrè? Bá a gbóhùn sókè, màámi.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí sir. Yes sir.
Gbogbo àdúrà tó dáa mo ṣe fún yín.
Ẹ ṣeun.
Mo ṣe fún yín náà. Wọn bá ìrántí ìran yín.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Wọn bá gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá.
Àṣẹ.
Gbogbo ìdápadà rẹ̀ ní aburú kọ́mọ yẹn tàwọn Fúlàní àtàwọn tí wọ́n ń bẹ lẹ́yìn wọn.
Àṣẹ. Kí la ṣe?
Ṣé ẹ rí ìgbà tí ìjọba káwọn dúpẹ́ ni àti ló tú àdúrà ọlọ́gbà. Ọ̀dàlẹ̀ lélẹ́yìn. Ẹ káwọn dúpẹ́ ni. Ṣé pé Ọlọ́run fi ojú àwọn aṣèbí hàn nù.
Bẹ́ẹ̀ni.
Báyọ̀ nǹkan bóyá Fúlàní ni ẹ mọ̀.
Ẹ
Tó tí ọba bóyá Fúlàní ni ẹ mọ̀. Ọmọ àlè yàn tó pẹ́ ti kú. Yóò mọ̀ tẹ̀lé Fúlàní tí yóò mọ̀ wà tí ń wù. Ẹ wá ronú àtúbọ̀ tán, wọ́n á sì kẹ̀kẹ́ tán. Ẹ ò fi ṣe ń wọlé àwọn èèyàn náà tí ń wọlé àwọn tó ń tẹ̀lé wọn káàkiri. Ẹ tó àjọ mọ Yorùbá náà ní ń para wọn ní ń para wọn lábá wọn ọ̀pá Fúlàní láwo. Àwọn tó ti jẹ́ tán sábà kan tó ń para lọ wọlé wọn. Yóò padà ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn kúrò lórí ìjọ tó wà yẹn ni. Yóò sùkú kò níbi lórí ipò gọ́fúnà, yóò sùkú kò ń bẹ̀ ni. Àfi tí ọba dára lọ́yà. Gbogbo àkàtì ẹ̀ ń wà tó jẹ́ nǹkan gbogbo òlu tí wọ́n wà tó jẹ́ gbogbo nǹkan òlu wọn nìkan gbẹ́sẹ̀ lé wọn wà.
Ẹ ṣeun gan.
Tẹ́lẹ̀ yòó kí n fi eléyìí lẹ́gbẹ̀ẹ́ kan òbí tí ń tí sunkún àkiri lẹ́fẹ̀ẹ́ pé àwọn kìnìún wọn ò fẹ́ràn Nàìjíríà.
Òbí yẹn ò máa gbádùn, sóbì gbádùn ni òbí.
Fúlàní ìdí Fúlàní gbogbo wọn pọn alága kì gbogbo bẹ̀rù Fúlàní. Gbogbo wọn ẹgbẹ́ ọ̀sán kankan tó ran.
Mr Richard, ẹ̀rọ mute ẹ̀yin ló kàn lẹ́yìn eléyìí.
Ìtọ́ kàn wọn náà ni pé bó ṣe dórí oyè wọn, bó ṣe jẹkújẹ. Ọ̀rọ̀ aráàlú ọ̀kàn wọn, ọ̀rọ̀ wọn ọ̀kàn wọn lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ ti ilẹ̀ Yorùbá.
Ah, òbí tó ń bá mi ṣí ẹ ní òbí.
Ṣé wọn kó bá ní kò sí lọ olùkọ́ lọ sí wọn kọ́ lọ máa sọ orí ibi tí ta ló ránṣẹ́, ta ló pè ẹ ti máa ń pè rí ti olórin ní Sunday Igboho Gbogbo wọn jẹ wọn tó pé tí ẹni bá forí sàpáta tí máa ń fọ́ ni gbogbo wọn ni wọ́n pàdánù ìgbésí ayé wọn.
Àṣẹ. Ẹ ṣe ń bàbá wa kàtúgbé kọlẹ̀ lómi. Ẹ ṣe, ẹ ṣe. Ká máa ṣe ní ìṣẹ́jú méjì méjì. Èrò yapa. Ah, Mr. Mo ní Mr. Macban, Mr. Richard Ẹgbọ́n, ẹ kú dédé àsìkò yẹn. Jọ àyìn tẹ́wà lórí YouTube, ṣé bá wa gbọ́ wọn lórí TikTok o?
Gbàgbé, mo send this screenshot yìí, fídíò kan sí yín bẹ́ẹ̀ bàbá ẹ ti rí.
Mi tí wò.
Ìyá, mo send ẹ̀ sí yín. Number two, ṣé mo pé aláṣírí òkùnkùn káṣírí òun tú? Táṣírí aláṣírí àṣebí bá fẹ́ tú, gbogbo ọ̀nà ló máa gbà block ẹ̀. Àṣàyè tó bá wà in power àti block ẹ̀, gbogbo ọ̀nà ni. Kò dẹ̀ sí ọmọ àlè, kò sí ọmọ ọkọ tó lè takò ọmọ ọkọ láyé yìí. Ọmọ nìkan ló lè takò ọmọ ọkọ. Torí
Wọ́n fàájà ogun dé.
Torí ọmọ ọkọ ò fẹ́ kí lè bàbá òun tú rárá. Kò bá jẹ́ gàrí náà mú, kò fẹ́ kí bẹ́ẹ̀ tú o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ọmọ àlè tó bá ń jẹ góòlù, tó ń wá góòlù sínú àwọn fún wọn jẹ. Bí kílé tú, kílé bàjẹ́, kílé dàwó ni o. Ṣé rí gbogbo èmi kankan lèmi mọ̀.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, lórí YouTube, ṣé ohun yẹn bọ́ sókè? Tẹ́ wà lórí Facebook, ẹ bá wa kọ sí comment section o.
Ṣe Sunday Igboho yẹn, èèyàn kan ló rán wọn jẹ́ o. Ọlọ́run ló rán wọn jẹ́ o.
Kábíyèsí, kábíyèsí.
Nǹkan tẹ̀mí mọ̀ ní tó láti jẹ́ láti July 1st tó ti wálé wọn fẹ́ láti rí wọn mú yẹn, mo mọ̀ pé bàbá yìí, Ọlọ́run ló ránṣẹ́.
Ìjọ ẹni Yorùbá ti bọ́ nínú ìdè, July 1st, 2021.
Àtọ́rí wọn ṣẹ́gun fúnlẹ̀ Yorùbá. Ẹ wo bàbá fún wọn. Ṣé nígbà náà kan ní wípé ọmọ Yorùbá ń gbèjà ọmọ Yorùbá, kó bá mú ọmọ Yorùbá?
Ah.
Ṣé nígbà tó bẹ̀ já? Sọ kẹ́ mọ̀ pé nǹkan kan wà bẹ́ẹ̀ tí ò tí ì bí ọlọ́run máa gbé o. Ó jẹ́ ó hàn fọ́ọ̀dì díẹ̀ díẹ̀, ló tí ó hàn fọ́ọ̀dì díẹ̀ díẹ̀ báyìí. Nígbà tó bá mọ hàn fọ́ọ̀dì tán, ọmọ Yorùbá kan ọmọ làrúlẹ̀ ní pé ṣé bẹ́ẹ̀ yẹn ṣe rí leléyìí. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ìyá owó ìtọ́ta pé wọn kàn wọn lò sí yìí tá ń bá lò pọ̀ nínú igbó yẹn. Nígbà tí ti sọ̀rọ̀ kó kọ́ kẹ́ sẹ́ẹ̀dì ẹ̀ sí mi, nígbà tí ti sọ́kọ́ bá lò pọ̀, mi sọ pé sẹ́ẹ̀dì ẹ̀ máa o, torí mi lè wo. Mi lè wo, tí bá wọ ara mi ò lè balẹ̀, mi lè wo.
Ọ̀dà, ẹ ṣeun.
Bó ṣe jẹ́ nìyẹn, màá ṣe gan.
Ọkọ̀ yín ṣì wà lórí TikTok, ṣì wà ń bẹ̀. Ṣé wọ́n bá mi di òbí ni àbí wọ́n bá mi ń ṣe àwọn Macban? Macban, ṣé wọ́n bá mi ń ṣe yín ni àbí òbí? Mr Giringori, ṣé wọ́n bá mi dì ẹ́ ni nílẹ̀ Yorùbá? Àṣà ò nà. Ta ló tẹnu ajá ẹ̀bọ mi? Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ẹ bá wa gbóhùn sókè. Ta ló pè ẹ́ sọ̀rọ̀?
Mẹ́ta sẹ́yìn, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní mi mọ̀ bọ́lọ́run ṣe fẹ́ ṣe. Mo ní Tinubu ló máa jẹ́ the last president
Àṣẹ o, kókákú ló ń lò ẹ̀.
orílẹ̀-èdè yìí.
À ń ṣe family yín.
Ẹ jẹ́ ká máa wò ó lọ, ẹ̀rí ohun tó máa ṣẹlẹ̀ kò tún ètò parí. Nàìjíríà, mo dẹ̀ tún sọ̀rọ̀ kan fún yín jọ́ kan, mo ní Nàìjíríà ò ṣe nǹkan tá a lè fagídí pín. A máa lọ sórí round table ní sẹ́rí parí lórí round table yẹn díẹ̀díẹ̀. Àti ẹ̀ ti débẹ̀ tán. Ẹ ṣáà jẹ́ káwa ṣe sùúrù. Ṣé wàá rí, ẹ jẹ́ kí wọ́n wá padà sórí ọ̀rọ̀ Obi. Mi ò tiẹ̀ fẹ́ ká máa jẹ ọ̀rọ̀ Obi yẹn lẹ́nu rárá. Ẹ̀yin náà ẹ rí, ẹ ti rí pé kò sí nǹkan lọ́pọlọ ẹ̀. Báwọn press bá béèrè question lọ́wọ́ ẹ̀, ọ̀tọ̀ ní tó máa bí, ọ̀tọ̀ ní tó máa sọ bí ọ̀sán yìí. Kí lẹ fẹ́ máa sọ pa yẹn? Ṣé yẹn mọ ohun tó ń ṣe ṣá? Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn fílẹ̀. Ẹ má jẹ́ ká tiẹ̀ máa rántí pé nìkan Obi. Anyway, bóbi bá máa jẹ, bóyá gbàtà bá pín, á lọ ṣe ní South East. Ṣe mọ̀ pé South East wà? Ẹ̀hẹ́n, á lọ head wọn ní South East. Gbogbo ọpọlọ tó ní, á lọ lò fún wọn ní South East, torí yẹn ò lọ́pọlọ tó lè fi tó kọ àwa Yorùbá tí kò máa jẹ president Nàìjíríà. Ìyẹn ló ṣe ní kẹ́ jẹ́ ká gbé tóbi jùlẹ̀. Ṣé wàá lẹ jẹ́ ká wá sọ̀tọ̀ àwọn ọmọ ìyá tí a là. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, àwọn sẹ́ríkì yẹn ló ń gbà láàrùn fáwọn kidnapper. Ẹ bá wò ó, sẹ́ríkì Fúlàní ló ń gba ransom ní Ìbàràpá tẹ́lẹ̀ tí Ìgbòho lọ lé
Tó lọ lé dànù.
Ransom tí wọ́n gbà lọ́wọ́ táwọn kidnapper gbà ń Jẹ̀bú Òde, palace sẹ́ríkì Miyetti Allah náà.
Wọ́n ti lọ gbà á.
So táwọn Miyetti Allah bá ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kidnapping pé wọ́n ní wọ́n lé wọn, wọ́n ṣe kíní kan, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn.
Wọn ò ní lé àwọn Sunday Igboho lé àwọn, wọn láwọn ń sá lọ, wọn láwọn gbọ́ orúkọ Sunday Igboho, àwọn ń sá lọ. Kí wá ló dé? Ta ló lé yín?
Sunday Igboho kẹ̀ṣẹ́, má jẹ́ kí wọ́n tiẹ̀ máa sọ̀rọ̀ àwọn yẹn mọ́. Sunday Igboho wọn ló wọn ṣe sọ yẹn níjọ́ tó dúró síbẹ̀ tó ń bá wọn sọ̀rọ̀.
Ẹ wọ́n ní bó ṣe wá tó lọ náà làwọn ń sá lọ.
Bí Sunday Igboho wà níwájú ẹ̀ tó ń jọ ń sọ̀rọ̀ níjọ́ yẹn, òun ṣe sóbà. Ẹ jẹ́ ká wá fi yẹn lẹ̀. Ṣé wá rí ohun tó ń ṣe ni pé wọ́n mọ̀ pé Ṣèyí Mákindé mọ́lé wó lọ wọlé Sunday Igboho náà ṣe lọ bá a.
Ṣèyí Mákindé máa wọlé Sunday Igboho? Mo doubt ẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ Ó ṣeé ṣe kó jẹ́ pé mo tán torí ẹ̀ lọ bá nìyẹn.
Kò tó bẹ́ẹ̀.
Bóyá tó bá ti lè dọ́kun, á gbé katapila lọ lé.
Ògún fẹ́ pa ni Ògún.
Iṣẹ́ rí ṣe wá.
Ẹ ní sùúrù, Mr. Richard.
Ẹ jẹ́ ká máa fàdúrà ran àwọn ará Ògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́ lọ́wọ́. Ó dàbẹ̀ ẹni pé ohun tí wọ́n mọ̀ jẹ ló ń pa wọ́n. Nílẹ̀ Yorùbá, ẹ lọ wò tán, wọn ọ̀dàlẹ̀ ni wọ́n láti gbà ayé Awólọ́wọ̀, láti gbà independence. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn náà ń gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá.
Ọ̀yọ́ tún dé o.
Ẹ wá wo bí táwọn Fúlàní yìí bá wọlé sí tó fẹ́ bá penetrate ọ̀dọ̀ wọn náà ní. Ẹgbọ́n nǹkan kan lẹ́nu ní Aláàfin láti jọ yìí. Ṣé ẹ gbọ́ kó gbin? Wọ́n kó yàn ní territory ẹ̀ níbẹ̀ yẹn. Wọ́n kó wọn wọnú igbó lẹ́yìn ìkúlé ẹ̀. Kí ló sọ? Ìgbésẹ̀ wo ló gbé? Aláàfin bá ti pe Sunday Igboho sínú palace kó bẹ́ẹ̀ pé kí la ṣe fẹ́ ṣe tẹ́ wọn ní jẹ́ kán ó ti jẹ́ wọn bá wá gbórí orí òun fúnra rẹ̀ kúrò ní palace. Àdúgbò mọ̀ pé bí táwọn pípù yìí ń lọ nìyẹn. Bóyá gbẹ̀yìn á sọ̀rọ̀ ṣá. Ọba Ògbómọ̀ṣọ́ tiẹ̀ ta bíọ́bíọ́, ìyẹn ti lọ nú igbó yẹn, ó ti ṣe gbogbo ẹ̀. Ẹ gbọ́ kálàfin gbin. Pẹ̀lú bá jẹ́ pé ṣe ló fẹ́ jàjà du agbára ń sìn, òun já lọ, òun jọlá, òun ju Olúbàdàn lọ, òun ju Ifẹ̀ lọ ló máa pariwo. Ṣe rí bàbá Tinubu, àdúrà ní kẹjẹ káà máa fi ràn lọ́wọ́ bá ṣe ń fàdúrà ràn lọ́wọ́.
Ẹ ṣeun gan.
Òun ló máa bá wa yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí.
Ọ̀dà, Ọlọ́run bá wa yanjú, ẹ ṣeun gan.
Gbogbo ìṣòro orílẹ̀-èdè yìí, ọwọ́ Tinubu ló wà. Ọlọ́run á dẹ̀ bá wa bá a ṣe, á bá wa yanjú ẹ̀, fẹ́ yanjú ẹ̀ tán. Ó ti fẹ́ yanjú
ẹ̀. Ẹ ṣe bàbá mi, ká tún gbẹ́ lómi.
Ẹ ṣe bí ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀ yẹn máa kú iṣẹ́ mà.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Kí Ṣèyí Mákindé kó wọlé sọ àkójẹ́ wo. Mo trust Ṣèyí Mákindé, mo fogun Ṣèyí Mákindé gbárí. Ṣèyí Mákindé máa lọ wọlé Sunday Igboho tó jẹ́ èpo ọ̀bọ ni. Kò lè jẹ́ bẹ́ẹ̀. Bá wa gbóhùn sókè, ìyá mi, ẹ̀mí dànù. Ẹ bá wa gbóhùn sókè o. Yes ma. Àṣẹ, àṣẹ Èdùmàrè, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Mo kí yín, mo fi gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi kí yín.
Ẹ ṣeun. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo kí bọ̀dá Àdìsá yín o. Ah, oore tí wọ́n ṣe fún wa wọn.
Ẹ bá mi like ètò mi o. Ẹ má fi bọ̀dá Àdìsá nìkan, ẹ bá mi like ètò mi. Bọ̀dá ẹ lẹ́ẹ̀kí èmi.
Bọ̀dá Àdìsá méjìlá ní bọ̀dá Àdìsá àtọ̀dọ̀ yín, oore tán ṣe fún wa wọn ò mọ̀, torí tí wọn bá yọ̀ǹda yín wàláhì, ó ṣe ṣe kí a máa ti kúṣẹ̀ débi tá a kúṣẹ̀ dé lẹ́nu. Mo kí wọn, àwọn alálẹ̀ náà bá mi kí wọn.
Àṣẹ.
Ẹ̀yin ó gbàpò tí ó jókòó bẹ́ẹ̀. Ṣé wá rélé tèmi fẹ́ dá sí Yorùbá wuyì? Ṣèyí Mákindé, Sáwúsá bá pa ara pọ̀ tán ṣe ìránkà dédé, kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀wọ̀n
tó ju ráńkà dédé lọ.
Bí
Yíbò bá parapọ̀ tán ní kejì ọdún máa
kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀wọ̀n
tó tún ju ọdún máa lọ. Ọmọ Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀.
Tàbájọ fọ̀rọ̀ kan sí síbi kan, àwọn
ká tún dìde lọ́bẹ̀ yìí gbẹ́bọ jẹ́ ara mi lèmi ṣe ń pariwo.
Ẹ jáde síta, ẹ jẹ́wọ́ fún wa, ṣé Fúlàní bá ya yín sùn nígbà tí ya yín fẹ́ lóyún yín?
Fàjáde.
Ọmọ àlè ni yín. No, Yorùbá wuyì, ṣé ẹ rò pé mo sọ ní àná, àwọn àti dé stage kan tó jẹ́ pé a ní bo ẹnu bá everybody sọ̀rọ̀ mọ́ nínú wọn. Ìgbà tá à ń sunkún 2021, 2022, ó ti kọjá. Nísìnyìí a máa fi kóńgò kò bí ogún bá sí àlá fi máa wọn èpè fún yín. Bá a ṣe fọwọ́ gbàyà mọ́ pé èlépè láwọn fọwọ́ gbọ́ mú.
Ẹ bá wa mute Mr. Larry, ẹ jọ̀ọ́.
Ló fún yín lọ́mú, ọkùnrin kan ló fún yín lọ́mú, obìnrin ló fún yín lọ́mú. Àmọ́ fọwọ́ gbá méjèèjì, àmọ́ fi kóńgò èpè, àmọ́ fi wọ́n lé lórí lórí.
Káì.
Ṣèyí Mákindé, ẹgbọ́lẹ̀ ń bẹ òṣèré lọ́nà ọ̀dọ̀ àwọn aládìsá, wọn máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní ajé.
Ògún gbọ́.
Wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní, wọn kì í débẹ̀. Tẹ́ bá ń gbọ́ Wọ́n máa ń ránpẹ́ bẹ́ẹ̀ lẹ̀ jẹ́jẹ́ ni.
Wọ́n ń débẹ̀ o.
Ẹ̀ka ayé bá ń fẹ́, téèyàn bá ń fẹ́, Ọlọ́run ló fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ní àsìkò tá a wà yìí, bí you anybody nílẹ̀ Yorùbá tó bá lóun díje ogun sí Ìgbòho, ó díje ogun sí gbogbo ilẹ̀ Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni a máa pa pọ̀ lórí tọ̀hún lórí ni.
Gbogbo yín pátápátá látòkè yín délẹ̀, ẹ̀yìn ẹ̀yìn lólobé sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ẹ̀yìn, ẹ̀yìn ẹ̀yìn, òun lọ́lọ́run máa tòmí sí. Ẹ máa bọ̀rọ̀ yín débi pé kò sí nǹkan kan tẹ máa lè náwó sí mọ́. Mo gbé àkókò tí mo jókòó bí yẹn. Yorùbá wuyì, ọmọ bàbá olódò òkun, ẹjọ́ torí Ọlọ́run bá Tinubu, orí ìkúnlẹ̀ ni mo wà. Mo bẹ̀ yín pẹ̀lú gbogbo nǹkan tó ń jẹ́ tẹ fi ń jẹ́ Tinubu, tẹ fi ń jẹ́ Jàgàbá, gbogbo nǹkan tó wà ní justice ní mo fi bẹ̀ yín bàbá. Ẹ ní ṣe òfò, àní wa yín tì. Ọmọ Yorùbá ni ẹ pín wa.
Ẹ pín wa, ẹ já pín.
Ẹ pín wa wa àwọn pípò yìí.
A kì í ṣe nǹkan kan náà.
À ń ṣe nǹkan kan náà.
Kò síbi tá a gbà papọ̀, àjọra wa, oúnjẹ wa ò papọ̀, ìmúra wa ò papọ̀, ìbágbé wa ò wọ̀ mọ́. Bọ́kọ àti ìyàwó bá fẹ́ra wọn gan, tó bá sì nira wọn lára, wọn máa lé etú wọn ká. Ẹjọ́ torí Ọlọ́run, bàbá Tinubu, èmi ẹ tá a bá ló máa ya lóòrò, tó bá lọ ya ní ìdúró bá kò níbo la fẹ́ fojú sí. Bàbá Tinubu, ẹ ṣe nísù pẹ̀lú ọmọ Yorùbá.
Ẹ ṣe kíákíá sí o.
Yorùbá wọn mọ̀ sọ̀rọ̀ yín lọ láíláí. Gbogbo yín pátápátá lẹ̀ ń kọ̀wé tán kalẹ̀ báyìí. Ọmọ Aládìsá ti kọ̀wé tán kalẹ̀ tí ò ní parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá títí láíláí. Yorùbá wuyè nígbà pàtó bọ́ lóko ẹrú wà láì.
Agbára Ọlọ́run.
Tó ti mú ní 2021 Fọládìsá ò bá lọ àti bọ́ lóko ẹrú. Tẹ́ bá lọ wo iṣu ìwà látẹ̀yìn, kò wọn kí díje ogun bẹ́ẹ̀ yẹn tẹ́ni yẹn tún wà mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti pa àwọn pagbé ni. Ìgbàlẹ̀ ní ìpa àwò ọmọ Aládìsá kò tí ì rí kankan lọ àjọ
Àjọ máa ló lẹ̀ yí pẹ́ ni.
Tí ò bá gba òmìnira tán pátápátá, táwọn àti àwọn ará olókùnkùn, àwọn akóṣìdérò bàbá lọ lọ́tọ̀ lọ́tọ̀ yìí, Àdìsá, 100 years bàbá gbẹngbẹng lòkè.
Gbọ́ngbọ́n ilé òkè, 100 years you never die.
Gbọ́ táwọn aya yín mi gbọ́
Àṣẹ, àṣẹ.
Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ mọ́ yọ̀dàlẹ̀. Obìnrin ló bí yín, àwa lè kéré, bàwa la bí yín. Bá a ṣe ń fọwọ́ gbàyà mọ̀ pé là ń fọwọ́ gbọ́mú tẹ́ ẹ mọ̀. Ètò bá tọ́ sí yín nínú méjèèjì, àmọ́
Àmọ́ fún ẹ ṣe màmí ká tún gbé kọ́lẹ̀ lónìí àwọn alálẹ̀ nu. Àṣẹ, àṣẹ.
Wọ́n á bí yín léèrè ẹ pé kò mà
Ẹ ṣeun. Bíbá gbé yín ò wọ̀ ó, bíbá gbé yín ò wọ̀, máa lọ síbòmíràn níbi wọ́n ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Nàìjíríà, bíbá gbé wa ò wọ̀ ó, bíbá gbé wa ò wọ̀ pẹ̀lú Fúlàní o. Ẹ jẹ́ ká dúró láyé tiwa o, níbi tá a ti ń fẹ́ra wa fẹ́ bùkátà wa. Ẹ bá wa gbóhùn sókè. Àmọ́ yín rí ẹjẹ́ ajá dúró. Bàbá mi, ẹ̀ ní ṣòfò, ẹ̀ ní ṣòfò. Ẹ bá mi gbóhùn sókè. Mi ò dáhùn. Mi ò dáhùn. Èrò pọ̀ lórí comment lẹ́yìn.
Mo ń bínú lọ́wọ́ ni o.
Ẹ má bínú sà, ẹ má yà ká jà. Ọ̀rọ̀ Sunday Igboho lélẹ̀, ó tata mí do ta dò ní ọ̀rọ̀ Sunday Igboho lélẹ̀. Kí Ṣèyí Mákindé ààrẹ Sunday Igboho àbí kó lọ wọlé ẹ̀. Ògùn bẹ́ẹ̀ bá mi pa yín ṣá, yìí má bá Ògùn bẹ́ẹ̀ bá mi pa yín ṣá.
Tó bá dùn wá dùn tán, àwọn ní gbogbo ọ̀rọ̀ mọ̀ fìyà jẹ́ Yorùbá wuyì mi ò mẹ́pẹ́ lójú báyìí o.
Ojo kí ni mo ṣe?
Mi ò mẹ́pẹ́ lójú báyìí o.
Níbo?
Wọ́n bẹ̀ yẹn iṣẹ́ ẹnì ẹ̀kọ́ ẹ̀ ṣiṣẹ́ yẹn kò dáa.
Iṣẹ́ wo náà bẹ́ẹ̀ ni?
Wọ́n ní kẹlẹ́ fọwọ́ kọ ara bọ̀dá aláṣọ funfun pé níjà náà fi ṣe pípa ara ẹ̀ rí bákan, temperature ẹ̀ high, ẹ̀ lọ ṣe ẹ lọ ẹ kẹ fún wa lẹ́sí ẹ.
Mi ò tí ì jì, mò ń sùn lọ́wọ́.
Ṣe rí, mo sọ kíní kan fún yín gbà kan, ẹ bá rántí, mo ní bàbá Tinubu pé Sunday Igboho ni last joker ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ arájúkà là ń rí yìí o. Ẹ gbà bẹ́ẹ̀, arájúkà ẹ̀ tó bá mú wa pín òun pé ibi là ń lọ yìí. Ẹ rí, because nísìnyí ojú ní ti gbogbo wọn, Ọlọ́run ti dójú tì wọ́n, tó jẹ́ pé at least ọwọ́ tí ọwọ́ àwọn nǹkan tó ń bò, Ọlọ́run bá táṣìírí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run bá táṣìírí wọn, táṣìírí wọn kan lẹ̀ ní.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣe àṣà mi, ẹ wọ kíní kan, gbogbo ẹnikẹ́ni tó bá bínú obìnrin àbọ̀bọ̀ wà lè gbíjáde ní obìnrin kò ní agbára kò ní tó bá ṣe ibi sí Sunday Igboho, Ọlọ́run bá agbára wọn lásán ni.
Àṣẹ, àṣẹ ìgbìmọ̀ rẹ̀.
Ìmọ̀ wọn tó bá wò láàárọ̀ kò ní jọ lọ́sàn-án, kò ní jọ lálẹ́.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni bá sọ pé
Mr. Larry, ẹ máa ready kalẹ̀ o. Àṣẹ.
Pé kó ní èrò ibi kan sí bọ̀dá Àdìsá wa, pé kó má fún àǹtí wa Yorùbá wù láyè lágbọ́ Ọlọ́run, ó máa ṣọ́kù ni.
Àṣẹ o, torí ìwọ́dà.
Ó tọrọ ni.
Àdìsá di méjì lọ́wọ́ mi. Ẹ ṣeun gan.
Èmi dúpẹ́ lọ́wọ́ bọ̀dá Àdìsá, mo dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho òòṣà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ó mú ìbànújẹ́ bá mi nígbà tí mo wo fídíò woman yẹn.
Bàbá, ẹ bá mi round up láàrin one minute sir, one minute sir.
Ok, mo ní kọ́ Ọlọ́run ọba kó gbá, Ọlọ́run ọba má gbà.
Kai, one minute yẹn gan, network yín lọ.
Ọ̀sìn náà máa sá lọ máa tó ìbò ti dé, àjọ lẹ̀ ti ń tú, wọn ò lè bí àìmọ́ torí nǹkan tó ń mọ̀ ọmọ ìpín tọ́nà bá dúró pẹ́ ìlà
Network yín ti lọ. Mr. Larry, ṣe wà ń bẹ̀? Mr. Larry, ṣe wà ń bẹ̀? Máa drop yẹn, má bínú sà. Àmọ́ tí ní kẹ́ sọ̀rọ̀ bẹ̀ tí mo ti gbé kọ̀lẹ̀ lèmi bẹ̀ tẹ́ wọ́n meet kalẹ̀, ẹ máa sọ̀rọ̀ sí. Ẹ bá wa gbóhùn sókè lórí Yes sir.
Yorùbá wuyì.
Bàbá mi.
Ó ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Yes sir, ṣeun, Ọlọ́run ló ṣeun.
Ọ̀rọ̀ mẹ́ta ni mo fẹ́ sọ. Tí n bá gbọ́ sọ ẹ̀ léde ìwọ àti Yèyé Dára, inú wa máa bí mi.
Àmọ́ ìkíni bí bàbá mi.
Nǹkan tó wà níbí báyìí, ọ̀rọ̀ mẹ́ta ni mo fẹ́ sọ. Ṣèyí Mákindé, ọ̀dàlẹ̀ ni Ṣèyí Mákindé. Àti day one lẹ ti máa mọ̀ pé Ṣèyí Mákindé ò like Ìgbòho. Ṣèyí Mákindé ò lè debunk ẹ̀ pé òun ò mọ̀ nípa ilé Ìgbòho tí wọ́n sọ wọ́n sí, number one. Ṣèyí Mákindé ò lè debunk ẹ̀ pé òun ò mọ̀ nípa bọ́lá attack ilé Sunday Ìgbòho lẹ́lẹ́kejì lóru. Ó pe ra ẹ ní chief security officer of the state, wọ́n dẹ̀ wá attack yẹn nínú ilé, nínú state yẹn. Ó pariwo síta pé mi ò mọ̀ pa ẹ̀, kò yẹ kẹ́ ṣe kẹ́ wá attack ẹ̀. Wọ́n attack ẹ̀, wọ́n jẹ lọ. But now àwọn ọmọ Yorùbá, wọ́n mú ìyá 75 years, wọ́n fi pàpàpà sí pé fún màmá 75 years, wọ́n finish ìyá yẹn, ìyá yẹn dẹ̀.
Ìyá yẹn kú. Àwọn ọmọ Fúlàní wọ́n dó ya 75 years pa ní Ìdó local government.
Now listen to this. Báwo ni wọ́n ṣe máa kó àwọn people yìí? Wọ́n lọ old sùn, wọ́n á mú wọlé ní 6 years old, wọ́n á bá a sùn ní 9. Báwo ni wọ́n ṣe máa mọ̀ wípé àwọn ọmọ tó kó lọ́nù gbọ́ ẹ̀ wọ́n ti máa fún wọn ní something? Now Sunday Igboho jáde, ó lóun fẹ́ wọnú gbó lọ kó wọn jáde, oníkòsáyè. That means.